African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at
10039 Bissonnet Street, Suite 338, Houston, Texas 77036. Telephone 346-426-5650 or 832-490-8203.
Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage.
Glory of God African Food Store, your one-stop grocery shop for a wide variety of international products such as pomo, asafish, mangala, stockfish,
Akamu, ogi, and African bread,
and various food and soup condiments. Our products are always fresh, conveniently available, and professionally packed. Our store is known for its professional, quick and express service. Come visit us today at the Glory of God African Food Store. We are located at
12719A Bissonnet Street, Houston, Texas
77099. Call us today on
281-498-7747.
Our customer service always on point.
Glory of God African Food.
And Lord of Lords, oh, so great you are, doing marvelous things. Everything written about you. Yeah.
I love you, Jesus. Thank you, Jesus. I love you.
When it comes to eating African food like you are in Africa, don't just call for jollof rice. Ask for Grains and Solid jollof rice, Grains and Solid fried rice, Grains and Solid ẹ̀wà àgọ̀yìn, Grains and Solid porridge yam. Pabambarì rẹ̀ ní Grains and Solid àmàlà on point. Gbẹ̀gìrì àti ewédú lórí àmàlà tó fẹ́lẹ́ tó ń gbóná fẹlifẹli with your choice of meat or fish. Roundabout ní abọ́dí, ṣàkíní àbẹ́dọ̀, ẹja aláràn lẹ́ ń fẹ́ ni àbí croaker, bó sì jẹ́ tilapia ni, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ tiwa. At Grains and Solid Amala on Point, just give us few minutes to prepare what you order and boom! You have it exactly as it is pictured. Grains and Solid Amala on Point. 11134 Highway 6 South, Sugar Land, Texas 77498, Suite 216, or Grains and Solid Amala on Point at 12306 Bichno Street, Houston, Texas 77072, inside the Shell gas station. Telephone 832-295-3570 or cell phone 832-692-0465. Greens and Solids on Facebook, Greens and Solids on Instagram, or www.foodatgreenandsolid.com. Food as it is in Africa. Grains and Solid Amala on Point. See you there.
Hello, everyone. You are welcome to ABN TV Live. It's a beautiful day. You know, I always say that. It's a beautiful, beautiful day. And you know, tá bá ṣe ń sọ, bẹ́ẹ̀ náà ló ṣe máa máa rí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Good morning, good afternoon, good evening, good night. Whatever time it is where you are watching us from. Báwo ló ṣe ń rò lọ́dọ̀ tiyín? Ire lójú owó ń rí, ire lójú wa ó máa rí o. Ojú tẹ fi ń wò mí yìí kò máa ní rí bí, àní ire lójú wa ó máa rí. This is a beautiful day and we are here as we usually do. This is ABN, African Broadcasting Network.
And we are here live in Houston, Texas. We are on channel 15.6 on the local TV channel 15.6, Houston, Texas. And for this live broadcast, we are also streaming on YouTube, ABN TV US, powered by De Stka Media. On Facebook, ABN TV, powered by De Stka Media. We're live on Shina Ayo Oyinlola 1, Shina Ayo Oyinlola 2, Shina Ayo Oyinlola and Friends. I mean, we are there. We are very accessible. We are live on Twitter. Yes, on Tekwa 1 on Twitter. So let's do this. Let us do this. I have a question for you. I'm entering with a question. You can comment on your YouTube's comment section, on Facebook, and that's all for this segment. Now, which one is more important out of these two? One, your thoughts, and two, your words. Èwo ló wà more important? Èwo ló le jù nínú àwọn méjèèjì? I know we commonly say, oh, your actions, they speak louder and clearer than your voice. Yes, that one is noted. We all know that. We've come to agree on that, right? But now the question is, láàrin èròǹgbà ọkàn yín àti ohun tí ẹ̀ ń sọ jáde, èwo ló lágbára jù ní méjèèjì? That's what I want us to talk about this morning. Your thoughts or your words? I really, really would like to get your comments on that, your perspective about that. A máa ń gbàdúrà, a máa ní let the words of our mouth and the meditations of our hearts be acceptable in thy sight. So, kí ni difference? Èwo ló wà superior to the other? Orúkọ tèmi ní Bukola Sarah Ẹ̀yinjú Elédùmarè, the Lord's Princess herself. Ọmọ bàbá ẹ̀ ni o, ọmọ bàbá ẹ̀ ni. And she's here with you today. And thank you everyone who has been a part of this show. You're always calling in, you're always encouraging us, you're always giving us your perspective to the issues that we discuss. Those are invaluable. We value all your responses. Thank you. And please keep them coming, okay? And to our sponsors today, we are saying thank you, thank you, thank you. You're doing well. You're doing an amazing job. And for every other person out there who is still hesitant, you're still like waiting and ṣé kí n lọ, ṣé kí n má lọ, don't waste any more time. This is the perfect time to reach out to us. You can call us on 346-426-5650 so that we can come take your orders. Let's give your business the exposure that it needs. Ẹ mọ̀ pé téèyàn bá wà in the dark, tó bá ń díjú, tó ń díjú bẹ́ẹ̀ in the dark, lóòótọ́ ó ń díjú lóòótọ́, but nobody is seeing it. You don't wink in the dark. When you're winking, you want it to be seen, so you have to be where there is light so that people can see. And ABN TV is the place to be. All right? Okay, so back to my question. Your thoughts or your words? Your thoughts or your words? Your thoughts are unspoken words. And then when you speak it out, then it becomes spoken words. So if you ask me, I will say they are both equally important. But I want to say also that I think, and this is me, like we do here, you're free to express your opinion. Everyone is entitled to their opinion, right? It's a free world. There is freedom of speech. But I think that the unspoken words, they carry more weight. Like I said, that's my thought. Unspoken words carry more weight than the spoken words. And you know what? Many people complain that prayers are not answered. Ah, mo ṣe kinní yìí and they didn't turn out the way. Some even say, "Ah, mo dẹ̀ confess kinní yẹn, kò dẹ̀ ṣẹlẹ̀."
Most of the time, it's because there is a conflict between your unspoken words and your spoken words. So for your words to carry weight, for your words to be effective, ó ní láti tally pẹ̀lú nǹkan tó wà ní ọkàn ẹ̀. Someone said this, ó ní there's a story, story yẹn ti pẹ́, that somebody was going, oh, let me try and remember it now, that somebody wanted to poison someone, and the person was like, ah, ẹni tó fẹ́ poison yẹn had an idea pé ẹ̀yìn yìí fẹ́ poison o and all that, so tó ń bá fún ní nǹkan kò ní fẹ́ gbà á, máa rò pé ah, kó wáyé kó ti fi poison sí. So níjọ́ kan wá wà ní farm, at a farmland, and there was this tree that had mango fruits. So wọ́n rẹ̀ pé okay, this mango fruit yìí orí igi ló wà náà, ẹ̀hẹ́n, tí n bá ka, of course nobody has touched it, so there is no how that any poison or any voodoo or anything could affect me. So ó wá ká igi yẹn. Meanwhile, ẹni tó fẹ́ ṣe nǹkan sí, tó ní èrò burúkú sí i lọ́kàn, tó dẹ̀ ní àwọn bó ṣe fẹ́ ṣe, ó wà ń bẹ̀, ó dẹ̀ ń wò, ó kàn fojú sí i lọ bó ṣe fẹ́ ká mango yẹn ni o, tó dẹ̀ ká báyìí, ó dẹ̀ jẹ mango yẹn, inú dẹ̀ bẹ̀rẹ̀ sí ní márùn. What am I trying to say? It is not until tá a bá sọ jáde, tá a bá rò ó, ó ní agbára. So if what we are thinking about and what we are saying tó bá tally, then ó máa wá jẹ́ pé á jẹ́ kó wá very strong and very solid. So if the thoughts are that strong, now imagine what happens when you open your business and people are like, ah, business yẹn, àwọn tó máa ti ṣe lánàá, nothing really came out of it o, I don't think that. And ìwọ dẹ̀ mọ̀ pé nǹkan tó yẹ kó ṣe nìyẹn. You are so convinced pé this is the line tó yẹ kí n tọ̀, and you're following that path. If in your heart you actually believe that this business will prosper, this business, èmi ò ní kó gbá wọlé bí àwọn tó kù, this business, èmi máa ṣe àṣejèrè ni, and you also now aid what you are thinking in your heart with what you are speaking out of your mouth, ó máa wà effective. So the reason some people just say it and kò really see results is because ohun tí wọ́n ń sọ ọ̀tọ̀, ohun tí wọ́n ń rò ọ̀tọ̀. Ẹ̀rẹ̀ nǹkan lóhun wa arínúròde ni. So there has to be a balance. So tí wọ́n wọlé ayé, ah, everything, oh, depression máa ń bọ̀ ẹ̀, wọ́n làwọn èèyàn máa ń lose jobs wọn, àwọn èèyàn máa ń ṣe kinní kan. Tí wọ́n bá ń sọ, kí ni ìwọ gbàgbọ́ nínú ọkàn ẹ̀? Nítorí gbàgbọ́ nínú ọkàn ẹ̀ tó dá yẹn, òun náà ni kò máa sọ jáde. Bá a ṣe ń ṣe léyìí, a kàn rí pé everything kàn tó, ó kàn tó ni. Bá a ṣe sọ lánàá, màá tún sọ̀rọ̀ yẹn torí wà relevant lẹ́ni. Wọ́n ní tí a bá ń gúnyán nínú ewé tá a dẹ̀ ń ṣe ọbẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tó máa yó, ó máa yó. So these are some things that we need to take cognizance of tó máa really help wa in our lives, in our relationships, in our business relationships and all that. We just need to know that. Ṣé rí àwọn èèyàn alágbára? Torí Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀. So agbára pọ̀, we are capable of many things. Tí máa ń rántí story Tower of Babel, ẹ̀rù máa ń bà mí pé ah, how can àwọn èèyàn wọ́n máa build the tower yẹn, ó dẹ̀ máa dé heaven? Because that was the intention. Wọ́n fẹ́ kọ́ kó lọ bá bàbá God lókè ni. And if it was people that said pé ah, this thing they are trying to do, oh mama get it, I would have been like, àwọn èèyàn kan rò bẹ́ẹ̀ ni. But Ọlọ́run fúnra rẹ̀ ó sọ pé àwọn èèyàn yìí n tó ń ṣe yìí, ó máa ń bọ̀ rẹ̀, akọ̀kọ̀lẹ̀kùn ní bàbá God, ẹ ṣílẹ̀kùn. Àwọn bí yìí ń bọ̀ nìyẹn, because àwọn èèyàn yìí, Ọlọ́run mọ̀ nǹkan tó dá. Ó mọ̀ pé àwọn eléyìí agbára pọ̀ fún wọn, tó má dẹ̀ fi mọ̀ ṣọ̀kan tí nǹkan tó ń lò lọ́kàn wọn tó bá jọ, ah, there's nothing tí wọ́n ní lè ṣe. Àwọn èèyàn náà dẹ̀ ti rí o. If we can think it, we can do it. Ọlọ́run tó dá wa gan mọ̀ pé tá a bá lè rò ó, a lè ṣe é. So bóyá Ọlọ́run ni a lè wí lè ṣe, bóyá àwa ni a lè rò lè ṣe, something like that. So I want us to really káwa very conscious of the power that our thoughts carry. Ká wá fi ọ̀rọ̀ tá à ń sọ jáde, ká wá fi buttress ẹ̀. Ah, tó máa ní pé the sky is the starting point, that will be it o. And for us here, ìdùnnú wa ni pé Bá a ṣe ń gbèrò, kẹ́yìn náà máa gbèrò. Bá a ṣe ń lọ síwájú, kẹ́yìn náà máa lọ síwájú. All of us ká máa ṣe rere. That's it. That's it. So I really want to encourage everyone. Ensure that your thoughts are good thoughts, positive thoughts, and ensure that you speak it out. You have to be deliberate. A ní láti wà deliberate. Ilé ayé yìí, téèyàn bá wà deliberate, wọ́n ní life is not fair. It doesn't give you what you deserve. I wish it did, but it doesn't. But it will give you what you demand of it. So to demand something of this life, we have to be deliberate. So both our thoughts and our speeches must align so that we can get to where we are going. A máa débẹ̀ o, gbogbo wa á délẹ̀ lérí ní àṣẹ Elédùmarè. Yes, èmi náà ní títí yín o, Bukola Sarah, ọmọ bàbá ẹ̀, ẹyinjú Elédùmarè, the Lord's Princess. I want you to know that títí yín òun náà là ń ṣe níbí. So ká tó wá continue lónìí, a ní ètò ẹ̀ máa ti ń tò létò létò bá ṣe máa ń wá Mondays to Fridays. We have a lot for you today. But before we go on, we'll quickly get to our sponsors and we'll be back in a bit. Don't go anywhere.
Àánú Olúwa African Store, níbi tí a ti ń ta oúnjẹ Áfíríkà lónìkan òjọ̀kan: iṣu, ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́, gààrí tó kan tó wọ̀nyí, ẹja tútù, ẹja gbígbẹ, pọ̀nmọ́, panla, ẹ̀fọ́ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ la ní àwọn ohun èròjà inú ọbẹ̀ tiwantiwa tó pójú owó: epo pupa, tìmáàtì, atarodo, sọ̀m̀bọ̀, tàǹtàṣé, irú, ògìrì, àwọn ìrẹsì tiwantiwa. Bóun fẹ́ ọ̀fadà ó rí níbẹ̀. Àánú Olúwa African Store, wọ́n ń bá ní ṣe oúnjẹ tẹ́ ẹ bá ní ṣíṣe. Oúnjẹ wọn dùn, ó pójú owó. Wọ́n ń ṣe home delivery fún ẹni tí ó bá lè wá. Gbogbo ẹ̀yin tó ń fẹ́ ra àwọn ohun èlò ẹwà ara tàbí ohun èlò ẹwà orí obìnrin, báàgì léwọ́, weave-on, jewelry, bàtà, aṣọ Áfíríkà. Wọ́n ń ṣe ẹwà irun orí fún àwọn obìnrin. Gbogbo ohun èròjà tí ẹbí rẹ nílò ni wọ́n ń tà níbẹ̀, bó jẹ́ tọkùnrin, bó jẹ́ tóbìnrin àti tàwọn èwe pẹ̀lú. Àánú Olúwa African Store wà ní nọ́mbà 4917 Highway 36 South, Suite B, Rosenberg, Texas 77471. Tí ẹ bá ń fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè Janet lórí aago torun 832-858-6453 tàbí 832-858-6455. Máa gbénú Amẹ́ríkà ló nǹkan Áfíríkà. Àánú Olúwa African Store lónìí yẹn, ìrọ̀rùn ló bá dé.
Being a number one in authentic African cuisine has made us not to stop dishing out the best to our customers. Check out some of our delicacies and African food today. We also cater for both indoor and outdoor parties. Finger Licking Restaurant 2.0. Check our all-day coffee tea spots out. Open on Sunday, 11 a.m. to 10 p.m., Monday to Thursday, 11 a.m. to 10 p.m., Friday and Saturdays, 11 a.m. to 11 p.m. We deliver with Uber Eats, DoorDash, and Grubhub. Finger Licking 2.0, 9817A, Business Street, Houston, Texas, 77036. Telephone 713-270-7070. Come for an authentic African cuisine. Sunrise African Supermarket has been in existence for a while now with everyday five-star rating. All our customers love one-stop shopping experience. Come, see and buy your groceries with us. Sunrise African Supermarket, 12639 Business Street, Houston, Texas, 77099. Open Monday to Saturday, 10 a.m. to 10 p.m. and 2 p.m. to 9 p.m. on Sundays. Telephone 346-400-7772. Sunrise African Supermarket. Come, see and buy your groceries with us. All right, Ìkòyí Ẹ̀ṣọ́dé máa di ilẹ̀ dógún.
Gọ́ńbọ̀rọ̀ ojúgun máa bèlùbọ́ kó ń rà lọ́jà tẹ̀kùtẹ̀kù làbàràdá tọmútọmú ńlá fẹ́bìrin lé bàbá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo akó àsìkò yìí, àkókò lè dá. Àkó gbogbo bí ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiwa. Àsìkò ìgbà yìí, àsìkò àtẹramọ́, àsìkò ìfọmọnìyàn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ pé o làtẹramọ́, èwo ni ìfọmọnìyàn ṣe? Àtẹramọ́ ni wípé nígbà tí nǹkan ò bá dáa tó bá a ṣe fẹ́ kó rí, tá à ń sì ń gbìyànjú láti tún máa ṣe pé yóò kúkú dáńjọ́ kan, àtẹramọ́ nù. Àfọmọnìyàn ṣe ni pé kéèyàn rí ní tí bí ó yẹ kó bí èèyàn nú kọ́ ọmọ bínú. Àfọmọnìyàn ṣe nìyẹn. Bí kẹ́ni tí ò tó sọ̀rọ̀ sí ọkà sọ pé àbórí ẹ yí ni, ọkà wò pé orí mi ò kúkú yí kò mọ́ ní. Àfọmọnìyàn ṣe nu. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n náà ti da agbára pé sórí bàbá rẹ yí ni àbí òun lọ́kàn yàrá ìyá rẹ, you know all that. Ẹ jẹ́ kí n káàbọ̀ sórí ètò lẹ́ni ẹ̀ Ṣínà Ayọ̀ Oyinlọ́lá lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Tẹ́kùtẹ́kù làràdá tọmútọmú ńlá fẹ́bìrin lé bàbá tó bí mi lọ́mọ. Ẹni àlàáta láyà ta àta lẹ́nu àtẹnu àtàyà bákan náà ìgèlè kù. Èmi máa sọ, mo ní kí wọ́n kìlọ̀ fún tàfàtàfà tó fẹ́ tafà lọ́fà pé kọ́ má tafà lọ́fà o, tàfàtàfà tó bá tafà lọ́fà yọ ta wá wá. Adé òkùnkùn tó lóun ò balẹ̀ àṣẹ mi kò yẹ ẹ̀ṣọ́ ọmọ rẹ̀ ó nù. Ó ní reason torí mo bá nájà, mo dáná, mo bó òòṣà jà, mo sì dó òòṣà. Èmi náà rèé tí mo bọ́ lọ́wọ́n ọba jà tó yẹ pé Ọlọ́run ọba ló dá mi. Ẹni Ọlọ́run dá ni mi ò ṣe farawé o. Ẹni ọba sì wà wù tọ́ lóun ó bínú orú wa, ẹni ọmọ òwúlẹ̀ mú mi kó sì má fàtẹ́gùn. Mo kàn ń wo Bùkọ́lá tí à ń wẹnu mi pé kí ni ń ṣẹlẹ̀ rí, ṣé kìí ṣe pé mo ń pọ̀ fọ́fọ́kọ́ ọmọkọ mo tẹ́ láti já èèyàn mọ̀ wípé ọba òun náà lèèyàn bínú ẹ̀dá mọ̀ torí wọ́n kọ́ lọ dáa, ọba ló bínú ẹ̀ mọ̀. Mo sọ fún ẹgbà kan, mo ní gbogbo ala ní beast inú, we are beast. Tí beast inú ẹni kálukú bá jáde lèèyàn máa ń ya ohun tó yẹ kó yà wọn, tí wọ́n máa gbé àádẹ́ gbé lálẹ́ àná wò tí ẹ̀ gbọ́ kò lè gbọ́, torí beast máa ń kọ́kọ́ di etí ni. Lẹ́yìn ìgbà tó bá di etí tán yóò di ojú. Kò ní rí nǹkan kan mọ́, yóò kàn máa ṣe gbogbo nǹkan tó ń ṣe lọ́nù rẹ́ẹ̀mù rẹ̀ lọ́hùn ni wọ́n fi máa ń pé ìyàwó ẹ̀ wá burú lánàá tó o bá mọ ohun tó ṣe. Àní odidi tẹlifíṣàn tó kọ́ rẹ̀ rà ó sì gbó sí lámọ́lẹ̀ gbáà.
I've heard that before, really.
Òun náà máa wò pé kò ní sọ pé òun kan tó ló mọ̀ pé àwọn èèyàn mọ̀ pé òun ṣe, ṣùgbọ́n that time kì í ṣe òun ló ń ṣe mọ́, beast inú ẹni. Ẹ jẹ́ wá béèrè lọ́wọ́ wa lónìí, ṣé gbogbo àwọn nǹkan tí àwa ń ṣe, ṣé nǹkan tó wá látọkàn wa là ń ṣe ni, àbí beast inú wa ní í ṣe? Tọ́wọ́ ẹ pé ẹ̀yìn tẹ́ ẹ mọ́ bínú àbínú ó dì ní ẹlòmíì ó bínú tán gbà bí mọ́tò tó fowó ara rẹ̀ tó ti ṣe wàhálà ṣe wàhálà kó tó rà, akàndé àdẹ̀ mú àké àdẹ̀ sọmọ gíláàsì lẹ́yìn gbáà. Lóòótọ́ lẹ́ra gíláàsì mi, ṣùgbọ́n tó ṣe yẹn lójú ọkọ ẹ̀ tàbí lójú ìyàwó ẹ̀ tí ó ti ṣẹlẹ̀ àbí lójú àwọn ọmọ ntí ẹ ń pè ní ẹ ti rántí ẹ mọ kínní tí mo ń padà tí mo ń padà kí lè bo rẹ̀, trauma, trauma, ẹ ti rántí ẹ trauma nu.
Lójú àwọn ọmọ.
Every day of their life ni ó fi mọ rántí pé ah, bàbá ìbínú ńjọ́ kan tó là kínní mọ́ gíláàsì. Ó sì lè jẹ́ pé ìyá náà ni ah, ọjọ́ kan bẹ tí ìyá mi tó là kínní mọ́ gíláàsì. Ó trauma yóò mọ̀ wà lórí ọmọ títí láéláé ni. Ẹ sì jẹ́ ká ṣe ohun tí a máa ṣe tó yẹ pé posterity kò ní judge wa ńgbà tó bá yá. Torí ẹ̀ lèmi mi máa ń sọ, ṣe fún ẹnìkan lénìí bó ṣe fẹ́ kí wọ́n ó ṣe fún ọ gangan. Ṣe fún yàn bó ṣe fẹ́ kí wọ́n ó ṣe fún ọ. Bókè ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń bẹ ní ayé tó jẹ́ pé a need láti máa kọ́ra wa díẹ̀díẹ̀. Ṣé mọ̀ pé ńgbà tí wọ́n kọ́kọ́ mú tó yàn bára tẹlifíṣàn, wọ́n fi manual sí lẹ́gbẹ̀ẹ́ pé àìbá mọ̀ o lè mọ̀ bó ṣe tẹ bó ṣe tẹ bó ṣe tẹ rè bọ́ bára remote control lásán, manual yóò wà lẹ́gbẹ̀ẹ́, especially tó bá jẹ́ universal. Bó bá jẹ́ pé àwọn nǹkan míì náà lọ rà, wọ́n máa ń fi àwọn ìwé pélébé sí lẹ́gbẹ̀ẹ́ tí jẹ́ manual.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ńgbà táwa bá wáyé, ìwé ìjábọ̀ ń bẹ o. Bí ìyá bá ti bí ọmọ tó ń pòrò báyìí, kí lọmọ tó ń wáyé, kí ni manual tí a?
That's dicey.
Ṣé èké mo tún mú ọ láàárọ̀ yìí?
That's a dicey question.
Àwọn tó wá wò wá lórí ètò yìí, ṣé ẹ gbàgbé pé lórí ètò yìí ẹ lè pè wá lórí 3464265650, 3464265650. Ẹ̀ nọ́mbà tẹ́ lè fi pè wá nù tí àwa náà tá a sì gbé ń bí. Ìbéèrè tí mo béèrè ni pé ti áyọ̀nù, tá a bá ra áyọ̀nù, ìwé pélébé ń bẹ lẹ́gbẹ̀ẹ́.
Bàrà tẹlifíṣàn, ìwé pélébé, kódà fọ́níṣọ̀, ìwé pélébé ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n pè bẹ́ẹ̀ ṣe gàálẹ̀ rí. Nígbà tí àwa wáyé, kí ni manual tiwa? Ẹ jájọ́ gbé o. Ẹ wo àwọn.
Ẹni tó dáyàn, because manual yẹn, ẹni tó bá create fan, manufacturer ló máa fi manual tì.
Òun ló ní manual, bẹ́ẹ̀ ni.
But because you know this world, we're about 8 billion people, and from studies I've seen that we have about 430 religions. So tá bá ní bóyá each religion ó ní nǹkan tí a lè pè ní manual, bí èmi ń sìn onígbàgbọ́ lèmi, Bíbélì lèmi á pè ní manual tó jẹ́ pé ó bá wa wá, tó bá ti di àtúnbí báyìí, manual ẹ̀ tó máa tẹ̀lé nù. Ẹni tí ì bá ń ṣe àtúnbí, ó lè ní nǹkan tóun náà ní tó jẹ́ pé tó So I think the manufacturer's guide, which is the manual that comes with ẹ ti ṣe yẹn dẹ́n pé nǹkan mi lè fẹ́ sọ.
Tó náà tún ní manual.
Bó ṣe yé mi sí mo ṣe dá yẹn.
No, wait, Sarah, ó dàbí pé ọ̀rọ̀ mi ó ti fẹ́ sọ bẹ́ẹ̀.
Sí mi máa yọ Yorùbá kan wá láti Canada tó máa fi yí.
Bó ṣe ń sọ, ó yé mi ni nígbà tó ní pé manufacturer ló máa ń ní manual lọ́dọ̀. Though manufacturer ń gbà mí nǹkan ló máa ń ní manual. Àwọn èèyàn ló máa ń bá manufacturer kọ́, ṣùgbọ́n òun ni ó fún wọn láìdíà tó fẹ́ ẹ̀ tó ṣe táwa manufacturer tiẹ̀ ẹ̀ wá ètò fi wá jẹ́ pé manual tiẹ̀, àwọn èèyàn kan ti ń pè o, wọ́n ti ń pè o.
Ló máa sọ fún wọn nǹkan tóun ṣe, tóun create yẹn, nǹkan tó wà fún bó ṣe máa function. Olúwa Elédùmarè ni. Ok, bá wa dá sí i.
Hello,
Ẹ káàárọ̀ sà.
ẹ mà káàárọ̀ o.
Ẹ ra sà.
Ẹ káàárọ̀ o. Ta ló ń pè wá? Ibo lẹ ti ń pè?
Ramat ló ń sọ̀rọ̀ sà.
Ramat.
Ilé àná. Bẹ́ẹ̀ ni sà.
Oh, a wà lórí live program báyìí lórí ABN television.
Ok, thank you sà.
All right. So kí ni à ń pè ní manual? Manual ni àkọsílẹ̀ bó ṣe lò ó. Bó ṣe lò ó, ó ní ṣe pẹ̀lú ṣé náà ni, ṣé omi ni, ṣága ni, ṣé Bluetooth ni. Àkọsílẹ̀ bó ṣe lò ó ni wọ́n ń pè ní manual. Kí wàá ní manual àwọ̀ èèyàn? Wọ́n ní torí pé ó jẹ́ Kristẹni, Bíbélì manual tiẹ̀ dàbẹ́ náà. So àwọn mùsùlùmí náà, Quran náà manual wọn.
Bí a Quran
Àwọn tí ò lọ ṣọ́ọ̀ṣì, tí ò lọ ibìkan kọ́ kí manual.
wọ́n á ní nǹkan kan náà tí wọ́n máa ṣe tí wọ́n máa direct wọn.
Ó tọ́ ni, ó tọ́ ni. Ṣùgbọ́n ní ìgbà tó sọ pé Kristẹni ni ọ́, tó jẹ́ Bíbélì ní manual ẹ̀, ń tèmi àti tiẹ̀ o, ọmọ ọdún mélòó ni ọ́ kó tó máa ka Bíbélì?
Ah, mo ti tó bí 16.
So láti age 1 dé 16, kí ló ń tẹ̀lé?
Mo ti mo mọ̀ pé mo ti mọ̀ pé níbi tẹ́ ń lọ, èmi náà ti mọ̀ pé níbi tẹ́ ń lọ, mo wà lé, no problem. You know one thing about me, I'm open to learning.
You are open. Okay.
So yeah, take us there.
So ó ti ríbi tí mò ń lọ ní ìsìn.
Ẹ ṣe bóyá parents àbí?
Ẹni tó bá bí ni òun ni manual ẹni nígbà náà. Kì í ṣe ìwé, kì í ṣe òun ni o ti rántí, ìyá mi ẹ ṣeun rere, bàbá wa ẹ ṣeun rere, ìyá wa ẹ ṣeun rere, tí á dára o.
Ẹ̀yin ni Ọlọ́run kejì mi tí o.
Ó ní bọ́mọdé bá hùwà, wọn ní màmá ẹ̀ ló kọ́.
Dé bá hùwà burúkú, wọ́n ní ìyá ẹ̀ ló kọ́. Bọ́mọdé bá hùwà burúkú, wọ́n ní bàbá ẹ̀ ló kọ́.
Bọ́mọdé bá hùwà bú, wọn ní bàbá ẹ̀ ló kọ́. Ìyá mi fi wọn tó dá hàn mí láàyè, bàbá mi fi wá tó dá hàn mí láàyè.
Tó dára hàn mí láyé, bàbá mi tó dára hàn mí láyé. Ayé tí mo wà yìí kò máa yé mi o.
Ayé tí mo wà yìí kò máa yé mi o. Èyí ni
Ẹ̀yin ni Ọlọ́run kejì mi láàyè. Bàbá ẹ ṣe, màmá wa ṣe rere, bàbá ẹ ṣe rere.
ìyàwó ẹ̀ ṣeun rere, bàbá wa ẹ̀ ṣeun rere, bàbá wa ẹ̀ ṣeun rere, tí yá dára o.
Díjàdù Sisters kọ́ nìyẹn.
All right.
Oh, great.
Ìgbà tí mo sọ̀rọ̀ yẹn débẹ̀ nìwọ náà ṣẹ̀ wá já pé lóòótọ́ ìyá ẹni òbí ẹni, ìyá ẹni òbí ẹni. Tí n bá ní ìyá ẹni òbí ẹni, mò ń sọ̀rọ̀ nípa ìyá tàbí bàbá. Torí nígbà míì bàbá máa ń bímọ sílẹ̀ tán tó yẹ pé bàbá ní ọ̀tọ̀. Ló fi jẹ́ pé either of the two or the two together, àwọn ni manual wa nílé ayé yìí.
Right.
Ìdí nìyẹn tẹ́ bá rí ọmọ tó bá ń dàgbà, tó bá ń dàgbà láti ọmọ ọdún 1 títí dé ọmọ ọdún bíi 10 sí 12, gbogbo àwọn ohun tí òbí ẹ̀ ń ṣe nù lé ní ńkọ́, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá, bó ṣe ń fẹsẹ̀ rìn lòun náà wò pé ókè, èèyàn lè mú kinní gàgàgè tí ò gbémi débi kan, èèyàn lè dìde tara lórí ẹ̀ téèyàn ọmọ fi rìn. Ó bá ti rí tí wọ́n fi nǹkan sẹ́nu, inú ẹnu ìyá ẹ̀ bá lè bu nǹkan sínú kinní. So that is how òbí bẹ̀rẹ̀ sí ní Tó bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí ọmọ kó gòkè díẹ̀ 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 díẹ̀, tí ọmọ fi mọ̀ pé bó ṣe rí bó ṣe rí rè.
Right.
So our parents are our manual. That is why tó fi jẹ́ pé gbogbo ohun tá a bá ń ṣe lójú àwọn ọmọ wa, ẹ jẹ́ ká máa ṣe é níṣe tó yẹ pé tí wọ́n bá ṣe lójú wa, àní lè fọ́ bojú. Òbí mi níṣojú àwọn ọmọ ẹ̀ ní ó ti lọ sọ́jà, ńgbò bá ń dé ọjà tán, ó fẹ́ ra gàrí, ó ti ra gàrí, ó ti ra tòmẹ́tò, ó sì ti ra tàtàṣé. Ṣùgbọ́n ńgbà tí ẹni tí ó gbowó gàrí àti tàtàṣé àti tòmẹ́tò tí ó gbowó, ìyẹn ò mọ̀ pé ó tún ní tòmẹ́tò náà, owó gàrí àti tàtàṣé lásán nìyẹn sí. Òun ti wò ó pọ̀ opportunity ni, ó kàn fún lówó gàrí àti tàtàṣé ni. Ọmọ wa ń lọ lọ́nà lọ́wọ́ ni àmọ́ sanwó tòmẹ́tò ni, fi wọ́n lọ jáde, mo ti san pọ̀. Bó bá lọ san pọ̀, ó mọ̀ pé ò san pọ̀, toró wà ń bẹ̀ ńgbà tí wọ́n sọ pé tàtàṣé $10 ni, wọ́n sì ti sọ pé tòmẹ́tò $5 ni, gbogbo ẹ̀ wá jẹ́ $15.
Ó mọ̀.
Wọ́n wá tún ní ìka ẹ̀kẹta náà $10, ó jẹ́ $25. Ó yẹ kó fún wọn $25, ó padà fún wọn ní $15, ó sì lọ. Ó wá rò pé ọmọ kò sọ̀rọ̀ ni o, torí ní tó ti rí òun yóò fi sínú rẹ̀.
Ó mọ̀.
Má gbàgbé o, mo sọ fún ẹ wípé manual la jẹ́ fún àwọn ọmọ wa ní gbogbo ibi tá a bá ti ń dé. Nígbà bá wa lọ tán, ó ti wá tún lọ́nu, ọkùnrin kan ti wà títí ń dà ọ́ láàmú tipẹ́tipẹ́, ìwọ náà ó sì bímọ obìnrin, ọmọbìnrin rẹ̀ ṣẹ̀ ń pọ́ ọmọ ọdún 5, ó jókòó tiẹ̀. Gbogbo bó ṣe ń gba kọ́ọ̀lù ló ń gbọ́ tó ń sọ fún ẹni ẹ tí ẹ̀ ń gbé, ó yá fọwọ́ lórí ọrùn ẹ, ó yá ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ó yá ẹ̀hẹ́n, ó yá, ó yá rẹ́rìn-ín, ṣó ń dùn mọ́ ẹ bẹ́ẹ̀? Ìwọ náà sì ń ṣe yẹ̀yẹ́ ṣe ọmọ ọdún 5 rẹ̀, ó sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Bórí yóò yọ lẹ́nu ńgbà tó bá mú fóònù ńjọ́ kan tóun náà bá dá jókòó sí kọ̀rọ̀ tí ń fọwọ́ ra orí ọ̀yàn. Kí ni mò ń try láti sọ? Ẹ ṣe nǹkan tí ó dáa lójú àwọn ọmọ wa, àwọn nǹkan tí a ṣe lójú wọn tó jẹ́ wípé tí wọ́n bá ṣe é ní ojú àwa náà, a lè bòdì pé àwa ńlá jẹ́ káwọn ọmọ mọ̀ ṣe bẹ́ẹ̀. Kí ni mò ń wí tí n ò wí? Ṣé ká tún sọ kan? Ṣé ká tún sọ míì? Àbí ká tún máa tẹ̀síwájú ńbẹ̀? Kí ni mò ń try láti sọ? Òun ni wípé àwọn ìyá ń gbà míì, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run òun ní kí ìyá ọmọ dá ọmọ tọ́ o, òun ní kí ẹ máa dá ṣe kò yí sí lóòótọ́ o. Ṣùgbọ́n most of the time the single mothers, àwọn nǹkan tí wọ́n máa ń ṣe ó lágbára púpọ̀ púpọ̀. Kò sì sí nǹkan míì tó ju pé wọ́n believe pé àwọn làwọn ń dágbé, àwọn làwọn ń dáṣọ lọ. Lóòótọ́ ni, lóòótọ́ ni, ẹ parọ́. Ṣùgbọ́n ṣọ́ wá yẹ kẹ́ ẹ wá dágbé, kẹ́ ẹ wá dáṣọ, kó wá jẹ́ at the end of the day náà, ọmọ tẹ́ ẹ wá ń torí ẹ̀ jìyà náà, ọwọ́ àfọwọ́ rẹ̀ yín ní mú. Wọ́n á sọ pé ṣé ẹ̀yin náà ń tẹ́ ẹ ṣe sí iṣẹ́ yẹ kúrí bẹ́ẹ̀ màámi? Nígbà tí wọ́n bí ọmọkùnrin, tọmọkùnrin rẹ̀ ti ń pọ́ ọmọ ọdún 9, ó ti ń pọ́ ọmọ ọdún 10, ṣùgbọ́n torí wípé ẹjọ́ wà nù lé ní ẹjọ́ wà nù yàrá ni, ó wàá wulẹ̀ ká nǹkan kan kú mọ́. Bó ṣe ṣí ọyàn lẹ́jà bàtà ń sojú ẹ̀ náà rèé, bó ṣe ṣí rẹ̀ ẹlẹ́ ní òwò rèé tó fi máa lọ wẹ̀ ní bathroom, bó bá wẹ̀ tán sojú ẹ̀ náà ló fi mọ́ fi kíní para fọmọ ó jókòó tí ọmọ wo gbogbo òwò yẹ tí ọmọ gbogbo everything, ó sì rẹ́rìn òun pọ́mọ mi ni, ọkọ mi nìyẹn, olówó orí mi nìyẹn. Ọ̀wọ́ ẹlẹ́yà rẹ̀ ó dọ̀la, ẹlẹ́yà rẹ̀ ó dọ̀la. Kò sí nǹkan míì tí yóò fi jẹ́ ẹlẹ́yà rẹ̀ tó dọ̀la ju wípé sórí ọmọ tó ṣí òwò sílẹ̀ fún un, tó bá yá ọwọ́ aṣọ fún wípé àà ṣé bí o ti mú Fadékẹ́ wá, kí ló tún lọ sí lọ́dọ̀ Bùnmi? Kò lè jọ́ lójúmọ́ because ó rí òwò lójoojúmọ́, so ó fẹ́ rí various, ó fẹ́ rí various ones, ó fẹ́ rí different ones, ó fẹ́ rí different ones. Nígbà tí bá ti wá ń rí, kọ̀ wá nílé dúró lórí obìnrin kan, yóò máa wá fò kiri ṣàkà, yóò máa wá òpó ọkọ mi, wọn kọ́ ẹ ní gbogbo eléyìí, ìwọ wá ní tó yẹ kó obìnrin kó o ti gbàgbé pé wọ́n lọ sí òwò tó fi kọ́ ọ. Tàbí ẹ̀yin bàbá náà, ẹ wá sí o, daddy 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 daddy, wọ́n pe ọmọ kan ní ọmọ daddy ẹ̀, àwọn ọmọbìnrin ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ìgbà ni wọ́n tún mọ́ daddy, wọ́n gbórí lé àyà daddy, daddy ọmọ fọ́ra lẹ́yìn, that's my daughter, that's my daughter. Bàbá ń de fúra, ó lọ ń fọnu nínú tọ́lẹ̀tì níbi tó ti ń fọnu, kí ni dúrọ́ọ̀sì tó wọ̀ ó ti ya nísàlẹ̀, ó sì mọ̀ pé bó ṣe ya wọn, ọmọ tó jókòó tí ń wò ó ń wo àwọn àdá tó dorí kodò méjì tí ń mì lálálá, ó sì bẹ̀rẹ̀ sí ní fọnu. Ó wá ní daddy, look at this, it's nothing, it's nothing, it's nothing, it's nothing. Náà ní mú ọmọ tí wọ́n pẹ́ àwọn àdán èyí tí mo rí lọ́dọ̀ daddy mi bó ṣe rí rèé, a jẹ́ pé àwọn àdán wọn wà lóríṣiríṣi nù. Yóò máa wá lé àdán kiri ń gbòòrò, yóò wá bẹ̀rẹ̀ sí ní máa wá àdán oríṣiríṣi. Àdán eléyìí tún rí wọ́rọ́kọ́, àdán eléyìí tún rí gbẹ̀sùmọ̀ yìí, àdán eléyìí ló tún tẹ̀ kọ́kọ́kọ́ yìí, àdán eléyìí ò tiẹ̀ jáde nù hò, àti àrí àdán eléyìí ṣe wá yọrí tó gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ báyìí.
Lọmọ bá dẹni tí bẹ̀rẹ̀ sí ní wàdàn káàkiri o. Ìdí rèé tí ọmọ òfin gbélé ọkọ o, tó fi di pé tó bá ṣe léè díẹ̀, yóò ṣe tọ̀hún díẹ̀, yóò ṣe gbá, yóò ṣe àwọn díẹ̀. Àwọn kan máa sọ pé ajá lọ gbé kínní ibi ẹ, tájà bá gbé ibi ẹ̀ sóye kó máa ṣe báwọn ni. Ṣé má tàn ọ́ ń tó fi lé ọmọ rẹ lọ́wọ́, òun lọmọ ń ṣe o. Mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan fún yín tẹ́ ẹ bá rántí dáadáa, mo ní àwa ni manual àwọn ọmọ wa. Báwo la ṣe wá ṣe tí àwọn ọmọ yìí tí Ọlọ́run ọba ò fi ní fi wọ́n bú wa, tí wọn ò ní fi àwa náà bú àwọn ọmọ wa? Òun ni pé ẹ jẹ́ ká máa ṣe ohun tí a máa ṣe lójú àwọn ọmọ, tó jẹ́ pé tí wọ́n bá ṣe lójú àwa náà, á pè yes, that is my son, that is my daughter. Kí wàá làwọn nǹkan tẹ́ ń ṣe lójú wọn? Hello, wọ́n ní ẹ̀yìn tí yín fóònù ni tiyín rà tẹ́ ẹ bá ti gba fóònù ẹyọ kan gbàùn báyìí, ẹ fi insurance sí ni. Ẹ̀ẹ̀mẹjọ lẹ̀ ń gbà lórí lọ́dọ̀ àwọn tí ẹ̀ ń sọ pé ó sọnù, ó sọnù. Gbogbo fóònù tẹ́ ẹ sì wí inú ilé lọ́wọ́ ọmọ yín ní bá yín tọ́jú ẹ̀, ẹ̀yin náà lẹ́ni turn off the wifi, turn off this, turn off that. Ẹ̀ sì mọ̀ gba fóònù oríṣiríṣi ẹ̀ nítorí pé ó wà lórí kinní. Kò sí wàhálà o. Ọmọ yẹn wò yìí yóò sì rí i pé ní tí daddy máa ṣe nu, ẹ wá rí i pé expert nígbà tó ń bá bẹ̀rẹ̀ tiẹ̀. Ṣé fóònù eléyìí tó ń gbà, ṣé ẹ̀bẹ̀ yìí tiẹ̀ ń fi insurance, òun á wá lẹ́nu láti tiẹ̀ má lo insurance rárá, yóò wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe fraud orí kínní. Wọ́n á máa wá gbé fóònù oríṣiríṣi wálé lóríṣiríṣi lóríṣiríṣi. Ẹ máa wá pé ọmọ yìí ta ló kọ́ ẹnu ẹ̀yin lẹ́ fi lànà ẹ̀ lé lọ́wọ́. Ń tẹ́ bá ń ṣe lónìí, ẹ má gbàgbé pé àwọn ọmọ wa, àwọn náà wọ́n ń wò wá. Ń tèmi, èmi ọmọ sọ, wọ́n sì máa pariwo kí wọ́n lè máa wí nípa tèmi Ṣínà Ayọ̀ Oyinlọ́lá tekuteku làáràdá wípé ó gbìyànjú o nígbà tí ń bẹ láyé, àwọn àrà tó ti dáre o, àrà àwọn nǹkan tó ti sọ re o. Bóyá wọ́n wá ń wò mí fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ pé olódì mi ti lọ tán lọ́sẹ̀ wá ń wò, mo wá sọ fún ọ lónìí, tó bá jẹ́ pé òbí rẹ ń fi ohun tí ọ̀dà hàn ọ́, gbójú rẹ kúrò ń bẹ̀ o, torí àwọn òbí kan mọ̀ ọ́ láì da, ìgbésí ayé wọn nìyẹn, ìrìnrìn ayé wọn nìyẹn, but ìbá dáa ká fi ń tọ́ da ká fi lé ọmọ lọ́wọ́. Ọjọ́ tí mo ní lónìí tí mo ní kí n sọ fún gbogbo wa, bọ́ bá jẹun tá a lè mú kọ́gbọ́n, ẹ jẹ́ á fi kọ́gbọ́n ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá rí i pé kò mú kò jẹ́ nǹkan kan, yọ kó ń bẹ̀. Èyí tó bá da, wọ́n ní ọmọ tó bá da ti bàbá ẹ̀, èyí tí ò bá da ti màmá ẹ̀ nù. Àti èyí tó da àti èyí tí ò da tó jẹ́ bàbá àti màmá, gbogbo wọn tọlọ́run ni. Ẹni ayé tèmi, ìfẹ́ tèmi, àárín èmi àtọlọ́run, kọ́lọ́run bá má jẹ́ ó dàrú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ mi lórí ètò yìí. Ẹ jẹ́ sáré lọ pápápá ká gba ìkéde kékeré bíntín ká wá padà, kò ní bàjẹ́.
African Broadcasting Network. African Broadcasting Network. It's all about Africa. Africa. It's all about motherland. Motherland. Celebrating rich cultural heritage. ABN, we bring the best. African. It's Africa. Broadcasting Network. Broadcasting Network. African Broadcasting Network. Entertainment, education. African Broadcasting Network. Oh yeah. Information, cultural values. African Broadcasting Network. ABN, celebrating Africa's rich cultural heritage.
Oh yes, Suya on the spot. We value our customers. That's why we make suya for them on the spot. Didi turkey wings suya, beef suya, skewers of kidney suya, chicken thigh suya, spicy kuli kuli, grilled fish, 100% halal, real Hausa suya. Order now, 832-916-0724 or at www.suyaonthespot.com. Instagram handles at Suya on the Spot. There is suya and there is suya. Check us out today. Spicy and not spicy. Suya on the spot. Ó kọjá bẹ́ẹ̀. Welcome to Unique Beauty Palace, where you can find your beauty skincare products, whitening body lotion, whitening oil, glowing oil, serum, scrub, black soap, body wash, whitening and glowing supplement. Ààfin Ẹwà. We also have one-on-one discussion about your skin type. Check us out at Unique Beauty Palace, 12699A, Business Street, Houston, Texas, 77099. Open 9:30 a.m. Monday through Saturday. Close on Sundays. Telephone 713-548-7739 or 281-741-7080 or www.uniquebeautypalace.com. Unique Beauty Palace. Check us out today. All right, you're welcome back to ABNTV Live here in Houston, Texas. Don't forget, we are on channel 15.6. We are on local channel, so if you have opportunity to have an antenna, you need to just plug it behind, just at the back of your TV set. You don't need no cable, you don't need no internet. Just put it at the back of your TV set and search for channels. And when you get to 15.6, there you go. And that's how you see us. I want to thank you all for being there for us, and all the English speakers that are all there for us all the time. I want to say a big thank you to you. And I want to apologize that most of my valuable things that I say, I mostly present them in Yoruba. It's not my wish, but that's how it flows. So please bear with me, okay? And for those that are hearing me for the first time, I already said it and I will keep saying it, that I am Shina Ayo Oyinlola. If you don't know how to pronounce it, I think it's right there on the screen for you to see. And I told you that this program is not a kind of program that we just do only on our own. It's a chit-chat program. It's a kind of thing you can call in, and if you see or you hear something that is not the way you believe it, you can argue it on this show, and we'll be able to also learn from you. Torí pé Yorùbá ní ọgbọ́n ẹnìkan ò jọ, ìmọ̀ ẹnìkan ò tó, ní kinní kan fi ń ṣe nǹkan kan, ọ̀sàpá lórí ẹgbọ́n ẹnìkan ò jọ, ìmọ̀ ẹnìkan ò tó, ní ìjẹ́ ká lọ́mọdé sẹ́yìn nígbà tá a bá ń ṣe nǹkan. So that nígbà tó ọmọdé bá dàgbà tán, yóò lè mọ̀ pé bí wọ́n ṣe ṣe, bí wọ́n ṣe ṣe, bí wọ́n. Bàbá mi a máa kọrin kan of blessed memory, Arógun Màsà. Arógun Màsà o, ọ̀rẹ́ rẹ̀ ń gbẹ́dà bọ́ọ̀lù náà oko ọ̀dọ̀pọ̀ àyàbògì àjò nẹ́kùn bọ̀. Àjàó àrò ó ní kí ló ń ṣe lẹ́ǹkùlé mi, àdúró máṣu abẹ̀rẹ̀ mátọ̀. Dáàdì mi á ní nígbà tí ó bá wo màmá ẹ̀ títí títí, ọmọ pé ìyá aláró. Ó ní òré tí ìyá mi ti ṣe fún mi, kò dájú pé òun ò lè ṣègbàgbé ẹ láyéláyé o. Ọ̀tọ́ndé ṣòun gbọ́, mo ní mo gbọ́. Òré tí ìyá mi ti ṣe fún mi o, àní ó dájú pé òun ò lè ṣègbàgbé ẹ láyéláyé o. Oṣù 12 àbọ̀ ìní ìyá mi fi iná ẹ̀bùn mi, ọdún 3 lè kíkọ́ sí mi ní nọ́bà mú. Iṣẹ́ ìyá máa pọ̀, adé tó rèlé o, kádàbàrà roko ká lọ wà gbòǹgbò díẹ̀ ní ti bàbá. Ìbèrèbètèbètè nígbà gègé tí dáàdì mi bá ń kọrin yẹn nígbà yẹn báyìí, wọ́n máa ń jó sí nínú, wọ́n máa ń dùn gan. I was like, ah, kí ló máa ń múnú yín dùn pẹ̀lú irú orin yìí? Ó ní because ibi tá a grow, báwọn ṣe dàgbà ńgbà náà, àwọn orin tí àwọn olórin bí irú àwọn First Time in America ṣe ń kọ tẹ́yìn náà láìkẹ́ ń sìn, àtàwọn fẹ́ẹ́fẹ́ bíi tiwọn náà ṣe rí ń gbà nù. Ṣé mọ̀ pé orin téèyàn bá ń gbọ́ lágbọ̀n tó gbọ́, òun náà ló máa ń jẹ́ orin tó níyì létí àwọn yẹn. Dádì mi ó tún tẹ̀síwájú, ó tún ní ẹnìkan wà ní ìlú àwọn ń gbà náà pé ó ní egbò lẹ́sẹ̀ báyìí. So tó bá ti wá dé, yóò wá ṣe egbò báyìí níbi táwọn ti ń jó, yóò máa wá sọ fún wọn pé bí èèyàn kan bá kàn wọ́n lẹ́sẹ̀, Kíní kankan kan, but torí wípé elégbò ni òun ló sì ń kọrin. So ó wá compose orin yẹn mọ́ egbò ara tiẹ̀. Ó ń pé èèyàn kan bá kàn mí lẹ́sẹ̀, n ò kúkú mọ ohun tí mo lè wí. Ẹ kúkú tí ìpele gbòye gbàwùjọ ọ̀pọ̀ èèyàn. You see, there are some things in the olden days that when you listen to it, you will want to be part of it, because there are things that we grow with them and we love them. So that's why I said, what are your kids growing with now? Is it PS4? Is it PS9? Is it PS39? What is it? What is it that your children is growing with? Are you leaving them to play games alone? What are you doing for them? You only give them the games that is raining. Any raining games, that's what you give to them. The food, you don't even care about what they eat. All you care about is, you don't, you, have you eaten? What do you want to eat? Whatever the kid says he or she wants to eat, that's what you get for your daughter. That's what you get for your son. Is that what you do all the time? Bàá mi ò ní mo bọ́ ọ bò ó. Because when you do that, you are not guiding that kid. It's the kid that is guiding you. Because at times, I don't say you should not buy what your kid want to eat for them. But at times, there are some junk in the food which you don't want to give to your kids. As at that time, tí àwa ń sọ̀rọ̀, as at the time I was talking and I was saying, our dads, not that they don't have akara, not that they don't have some other things outside, but the mother will cook what they want us to eat in the house. And that's what we eat up till now. You know, most of our kids, by the time we raise them to like 15, 14 years, you just see that they are sick because we don't care about what they put in their mouth. We only care about they have it. They have it. Are you the kind of parent that give your kids what they want? If it is what you do, always give your kids what they want. Is your dad giving you what you want? If your dad is giving you what you want, that means you and your dad, you are of the same feather that flocks together. You don't give the kid what they want, give them what they need. What they need is more important. Like, I need a shirt. I got a shirt. But I want a suit. I cannot afford the suit. Do you get what I'm saying? Most of the things we're doing, we should do it so that these kids won't come back and say, I wouldn't have come through these parents. In some, they will be shedding tears that they know you. I hope my kid will not one day look at me and say, you wouldn't have been my dad. Some of you, that is what you are working towards now. Because what you do, you don't even care whether the kid is doing well in school. You don't even care whether he is taking shower. You don't even care whether they are brushing their teeth. Most of the kids, if you say some should talk to you, you will have to cover your mouth. They don't have body mouth odor. They don't have it. But because they can't even brush and nobody to even see them whether they brush or don't brush. And you know, kids do play tricks. They have tricks. When you tell them, have you brushed? Yes, yeah. If you know, he is known to be yeah, yes. One day, try to know whether truly is brush. He has brushed his teeth or not. But when they don't brush, when they don't do anything, you just see that all the mouth will be yọmọ bù níbi sẹ́mọ̀ bí tí wọ́n gbé Ọlọ́run ṣàánú mi. So we need to take care of our kids so that these kids will come back to us and say, I wouldn't have come through you. Now, let me ask you a question now. With all I've been saying, are you guilty of what I'm saying? Are you the kind of parent that have all that on taking care of? Are you the kind of parent that believes in giving your children the best, but not their needs? You give them their wants. It's good to have the wants too, but the need is better. Are you the kind of parent that lets your kids believe that you have everything? Everything is sufficient. When the kids say iPhone 7, you buy. iPhone 10, you buy. iPhone 13, you buy it. You don't even let your kid know that there are some times you won't be able to afford iPhone 13 or iPhone 10. Something might happen.
Your job might call you off and say, you know what? For now, you have to stay at home. Something can happen. You can have an injury from the job and you are not able to meet up with all the bills that you would normally do before. And that time your kids will be asking for iPhone 13. Maybe by that time it's going to be iPhone 20 or iPhone 17. Then you'll be saying, don't worry, I'll get it. And you know in your sense that you cannot afford to get it. But because you didn't train that kid that, you know what, at times you might not be able to do this. Things might not work this way. The kids, by the time you tell the kids you can afford it, you know what the kid do? Goes out and buy a gun and start getting it from people that have it. And that time you'll be saying, I didn't teach my kid that time. I didn't teach you like that. You didn't teach him. Yes, you didn't ask him to do that. But what you did make him to go out and believe that if we don't have it to buy by ourselves, then we go out and take the gun to get it. I'm saying this not because I want to make you guilty, but I'm saying it because I want you to check yourself. If it is something you do all the time, please, please, I beg you in the name of the Lord or any kind of God that you believe in, teach these kids the way they will go so that you won't have a reason to regret about them. You remember? You say the government says we should not beat our kid. Good. I'm not in support that you should be beating kids. I'm not in support that you have to give them lala, blah, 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 blah. But there are some things you can do to the kids that kids will know you are the parents. Why don't you exercise all that and make your kids listen to you? The government that says you should not beat the kids, have you forgotten? They are the one that will hold it, your kids, and put handcuff on your kid and take your kid to where he belongs. That is when your kid does not do what he's supposed to be doing. Have you forgotten you cannot just talk to the kid and you think he will allow that talk alone to just work like that? Kids need a little bit of, I'm telling you, come on. But some people, when you do like this to your kid, your partner will be saying, O ti ń jágbe mọ́mọ́ yẹn jù, you are being too harsh. Then you calm down. A day is coming when you will regret of all the actions. I'm sorry if I've talked to you the way you don't like, but it's just the bitter truth. And I think I have to say it. Because the first one I said, I know you will be saying you don't listen to my Yoruba language, so probably you don't get it right. I hope you get this one right. And what I was saying before was that whatever you do is what your kid do and master. Do you get that? So we are the manual of our kids. Thank you so much. My name again is Shina Ayoyinlola, and I'm still with Bukola Sarah on the show. Bukola, what happened? You don't even know what to say.
Mo ń tẹ́tí náà ni.
You know, you're learning more.
Mo ń fọkàn bá yín lọ.
Wow, thank you so much. Thank you so much. Yeah, we'll go straight to the short. We'll get a short break, and after this short break, we're going to start the family thing. Something that happened in somebody's home, and how do they solve it? Let's go there, and we'll be right back. BSA Procurement and Logistics Services. Ship to USA from Niger or ship from Niger to USA and also to Canada. Individual, small business, corporate establishments, and African stores and restaurants. Ship anything at all. USA Office, 12455 Westpark Drive, Suite H15, Houston, Texas, 77082. Telephone 832-614-8984 or 281-741-4829. Email info@bsaprologservice.com or www.bsaprologservice.com. BSA Procurement and Logistics Services. You are the reason we exist. Daniel.
Fashion LLC. When it comes to fashion, we offer custom-made clothing that can make you stand out in the crowd and look in your absolute best. Tell us your preferences and desires. I will take care of the rest. Got an upcoming event or occasion? You can book an appointment with us today so we can get started. Daniel's Fashion LLC, custom-made and alterations, formal and informal, children's wear, wedding gowns, prom dresses, curtains, and tuxedo. 346-207-7030 or 832-266-3239. Come one, come all. Hurry now at Daniel's Fashion LLC, 6107 Wickrest Drive by Arwin, Houston, Texas 77072. Email us at support@danielsfashionllc.com or www.danielsfashionllc.com. Daniel's Fashion LLC, crafts and fabric store that stand out of others. Tailoring just for you. Hey guys, my name is Shina Ayo Oyinlola, and I'm trying to let you know that ABN TV do live stream events. Do you have any event coming up? Do you want somebody to do that for you? Live stream your event either to your own portal or to ABN TV Direct. Call on us now. 346-426-5650. 346-426-5650. We'll be glad to help you out. Thank you. That is how it is on ABN TV. And I told you, if you are with us, you always enjoy what we do. If you can say well done, just be praying for us. Some people don't know how to say well done to people. But in your heart, you are praying for us. That's fine. But some people, they know how to say well done. Why don't you do it now? Not when you don't see us again that is, oh, those people, they are doing the best then. No. Make us happy when you can. The little you can. By being part of the show, by bringing some of the things that you think we can let people know what you are doing. We can put it in the face of the public and they'll be able to know that this is what you do. I told you, the only way you can help us is by sharing this to all other people so that they can also be beneficial of what we're doing. I want everybody to benefit from what we're saying. I know some of people be saying, why is she not speaking English like that? It's my second language. You. And another thing is I spend a lot of money before I can speak this little one. So if it's not the way you think I should speak it, then correct it in your own mind now. What I'm trying to give you is just an idea of what I mean. I am responsible for what I say, but for what you hear, I am not responsible for it. Okay? So I want you to understand that you are the God of yourself, and you have a God that governs everybody. So whatever you feel, do it. What I said is just to guide us. I come in peace. All right, today I have in the studio my one and only Bishop I.O. And I have the lady, the ọmọ ẹyinjú Olódùmarè yẹn.
The queen in the house.
The ọmọ bàbá ẹ̀ in the somebody was saying the other time that ṣé Bukky ṣó kàn calm bẹ́ẹ̀ yẹn náà ni àbí iṣẹ́ calm lady? Mo ní kí ló ń bá bọ̀ tí kí lẹ̀ ń ewo ní iṣẹ́ ewo àwa ni ẹ̀yin táyé kẹ́nìkan bá ti ń bó lè bọ́.
You look calm.
Oníbàárà ń bọ̀ lè bọ̀ ni.
Ẹ tún gbọ́ Yorùbá yẹn débẹ̀.
Mo gbọ́ yẹn.
Àga yẹn tó jókòó sí ni o.
Ibi tó jókòó sí yẹn ni ibi tí tèmi bá mi lónìí.
Oh, Ọlọ́run jẹ́ ọgbọ́n Yorùbá, Ọlọ́run jẹ́ ọgbọ́n Yorùbá ló. Oníbàárà ṣe kí ó ń bólè bọ̀, wọ́n fún lówó tán, kí ni ó ṣe?
Ó fi ó bólè bọ̀. That's true. Ah, ìyẹn ni ìyẹn ti kọjá orí agbára ẹ̀.
Oh my God, ó ní tán bá débẹ̀ nígbà tó ní bábíyàlá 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 bábíyàlá, wọ́n sì jókòó, wọ́n bá ní à ń bọ̀ dúró, ó sì dúró síbi ojú wíńdò bẹ́ẹ̀, ẹni yẹn sì wọnú ilé, ọba mú lọ́ba náà owó fún un. Bóńbàrà ṣe gba owó tán, ó wá ń wo inú ilé, ó ń wo bí inú ilé ṣe fáìnsì ni wọ́n fi ń pé oníbàárà ó ti ń bólè bọ̀, àfún lówó tán, ètò ìyọjú wọlé.
Ó bólè bọ̀. Okay. Mo tún kà wọ́n tún kọ́ yẹn mọ́.
Ẹ ti gbọ́ Yorùbá, ẹ ń yọjú wọlé ní sílẹ̀ bàbá ẹ̀ ní àbí kí ni
Ó yọjú wọlé.
Àbí kó máa lọ.
nbí kò gbowó kọ́ ọmọ lọ. Ewu àwa làbọ̀ràn tún yọjú wọlé nǹkan fi pé oníbàárà ń bólè bọ̀.
Láì ṣe wọléwọlé.
Inspector.
Ó lè láì sẹ́ẹ̀tì.
No, kò sí inspector mọ́.
There is this issue that is on ground now. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wo àwọn tó yẹ kó joyè, tó yẹ kó jẹ president ní Nàìjíríà nísìn. A ti ní Obi ńlẹ̀, a ní Jagaban, a sì ní Atiku. I want us to look at it in just 2, 3, 5 minutes. In your own mind, what do you think will be the best for Nigerians? Let me go to Bukola first.
Ah, in my own mind, honestly, mi ò tí decide.
Yeah.
Mi ò tí decide. In fact, mo ń wò láàárọ̀ yìí pé a ní láti bẹ̀rẹ̀ sí ní máa look in depth. And tá bá ní ká wo gbogbo ariwo ọjà, ah, eléyìí, eléyìí, but what do they really have to offer? Ṣe rí at Muslim Muslim ticket, Christian Christian ticket. I think where we are now in Nigeria is beyond religion o. Where we are right now kò ń ṣọ̀rọ̀ religion, but ta ló really ní nǹkan kan tó fẹ́ offer wa? Ta ló máa fún wa ní ibi ìfọ̀kànbalẹ̀? Ta ló lè handle n ta need nísìn? So mi ò tí make up mind mi. If I want to really see their manifesto, I want them to start. I really want to really, because I, in fact, oh, ah, mi ò lè sọ nsìn, mi ò tí lè sọ, but kí ni wọ́n fẹ́ offer wa?
You don't know what they are about to offer us.
Whatever it is, tó bá àti ní
Hello? Hello?
Oh, yeah.
Oh, I am actually live on the program right now. Do you mind if I give you a call back, sir?
Okay.
All right, sir.
All right.
Yes, sir. Ah, okay. I'm with you.
Tọ́, wọ́n ní ó sọ sẹ́ni lẹ́nu, ó buyọ̀ sí. Àmọ́ rò pé mo gbà yẹn.
Mi ò gbọ́ nǹkan tẹ́ sọ.
Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí.
Okay.
ìparí ẹ̀.
Àwọn ìyẹn ni mo gbé tí mo gbé náà ni mo bá sọ tẹ̀fí yẹn. Wọ́n bá
Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Wọ́n ní iṣó ní kò ṣeé pọ́nlá, iyọ̀
kò ṣe pọ́n iyọ̀ ní
Iyọ̀ ní kò ṣeé
rèé kò ṣeé tú dànù.
kò ṣe dà.
dànù.
So it's a two thing.
Okay.
So what do we have to do?
So that Nigeria is as a crossroad.
That's Nigerian for you.
I have to speak on Facebook angrily this morning when I looked at it that somebody will rise and said he spent 18.6 billion to clear grass.
Okay.
We're talking about the who will be. It's what do we want the country to be? It's not the presidency alone now.
Ẹ̀bẹ̀ wọ́n ń béèrè pé láàrin àwọn mẹ́ta yẹn.
Àwọn mẹ́ta tí ó wà ń bì, èmi ò tí ì rí ìkan tó ti jọni lójú lọ títí. Although for the youth, àwọn pariwo Obidient. And on my own wahala is that's where they shout for change.
Yeah.
And we end up into different change. Politicians are never to be trusted. And we know that if you give Tinubu, taxes will kill all of us. Their portfolio, they will take care of themselves heavily, like the way they did in Lagos. The politicians know how to maximize profit, and they perpetually hold people at ransom. So that is the truth. Is it Atiku? So we need a messiah. That's what I will say. But I have not seen a clear messiah out of the three main candidates. I have to say this to you.
I'm not moved by the crowd of the multitude. But what I care about is, I even felt in my heart as if that we can give each one of them 30, 30 days.
What is their 30 days for?
To rule Nigeria, that Buhari will just step aside and say, you take 30 days, let Nigeria feel your impulse. You take another 30 days, let Nigeria see your impulse. Not 4 years. Because 4 years is too expensive for us to give to anybody now. So out of the three of them, I can tell you, I submit clearly, that there's no one I can root for now. I understand the fear of the youth that they are shouting, obedient, obedient, obedient. But obedient to obey, Obi or no Obi has been part of the system. You can't change them overnight. So the Nigeria is at a crossroad.
A crossroad now.
Because even if obedient, if you say you put obedient in today, if the system is not ready to work with him, he will fail.
Right.
And you can't go and kill, destroy the whole system because of one single man. So our system is bad. We have a lot. I believe what Nigeria should do, like somebody said, the fourth side, that there should be no election. There should be an interim government. Let's reason where we're going.
Interim yẹn. Ṣe mọ nǹkan táwọn tó ṣe interim lọ́jọ́ sí ṣe?
Yes.
Bàbá Ṣónẹ́kàn.
To me, I would not support the interim part of it. And why I would not support the interim part of it is because I believe having an interim government now might not take us to anywhere, because all the interim governments are they are not well equipped with everything.
To
They are limited. They have limitation to whatever they do. So the one that has the whole thing, we haven't even enjoyed.
Not about the one that have this small one.
So as it is now, what I will ask now is that if you are as a lady, whatever you like, you know it. Please, in just 3 minutes, encourage the youth of Nigeria. Tell them where they are coming from, where they are now, and where you think can be better for them. Just you.
Where we are right now as a nation, it's ó lágbára. And the way it looks now, ó máa jẹ́ kan lára àwọn mẹ́ta yẹn náà ni Àtíkù, Tinubu tàbí Obi. Yes, wọ́n clamor for Obi and all that. Ó láwọn kan tèmi ti kà nípa gbogbo wọn tó mi tẹ̀tí lè decide báyìí. Mo fẹ́ sọ fún àwa youth pé ẹ má jẹ́ ká kàn tẹ̀lé ariwo. Like we have said this morning, 4 years is a long time. And anyone tó bá débẹ̀ sí, of course, all things being equal, láti ṣe 4 years now. Tí ò bá ṣe 8 yẹn. So 4, 8 years is a long time for us to get it wrong again. So yes, one thing, PVC. Ká gba PVC wa. I have mine. Permanent voters card. Ẹ jẹ́ ká gbà. Now, we have to be determined. Nígbà EndSARS, gbogbo la protest. Mo láti Maryland, mo lọ sí DC. Mo á lọ pé no, this thing has to be done. And you know the way everything ended up. But mo mọ̀ pé wọ́n ní àgbò tó fẹ̀yìn rìn.
Agbára ló mú wá.
So I believe that some things are ongoing and we just have to be ready to do this. Wọn ò ní gbé fún wa o, a máa gbà ní ṣé gbogbo èmi ló kàn and all that. I think that should be our slogan. Àwa ló kàn. We need to get to a point where we're like, okay, this is our country. The youth, no, our majority, we're about 55% or so of the total population of Nigeria. So yes, we àwa la really ní nǹkan tó wà at stake. Ṣé náà bàbá yìí wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n máa lọ náà ni. Ẹni tó ti pé 70, 80, at least, anybody can die at any time. It's not by age. But at least àwọn arúgbó wa tá mọ̀ pé no, a mọ̀ pé wọ́n ti ń súnmọ́, àwa náà ló máa kùn bẹ́ẹ̀. Now, every Nigerian child, every unborn Nigerian child right now, ó ti ní gbèsè lórí already. Because as a nation, ajẹ́wó, there's a lot. Wọ́n máa lọ, àwa ló máa kùn. So kí ni a ti fẹ́ ṣe? We have to stand and say whoever, wọ́n lè rig election.
Àgbàlagbà ni wọ́n, wọ́n ti pẹ́ nú ẹ̀, wọ́n mọ ohun tó ṣe máa ṣe, wọ́n mọ bó ṣe máa ṣe, no problem. But one thing tẹ́mi fẹ́ sọ ni pé as the youth of Nigeria, we have to get to a point where we begin to demand for accountability. Come next year, anybody tó bá débẹ̀, no problem, a máa ṣe best wa o. Whoever you believe that, vote for your conscience. This is the person I believe should be there, vote for that person. Like èmi, mo máa sọ anywhere, me vote for Buhari, and I was saying it, no, why would I knew he didn't have anything to offer. So mo wà proud pé mo waste vote mi fún whoever I wasted the vote. That's my conscience. Let's vote our conscience and then let's devise means of demanding for accountability. Mi ò rántí bóyá Burundi ni, they said they have a way of tó ṣe máa ń ṣe, tó bá ti wọ bẹ̀ báyìí, what do you have to offer us? Okay, in 2 years màá fún yín ní road and so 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 kilometre, wọ́n á bá yín pín sí bóyá ọ̀nà mẹ́rin. If in 2 years you are offering us 100 kilometre, let's say, of road, that means in 6 months ó yẹ ká tẹ̀ ti rí bíi 25 kilometre. So wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa gbé gègé lè ní àwọn bá wọn àwọn ni wọ́n lè ti rí pé we are not doing this thing, wọ́n máa impeach wọn. I think since, thank God for democracy, that's why mi ò tiẹ̀ fẹ́ràn interim kìíní, mi ò fẹ́ràn pé wọ́n ń gbé àwọn sójà wá àbí anything. Democracy yẹn náà ni, but let's practice it the way it ought to be practiced. Let's speak out. Let's demand for accountability from our leaders. Yes, wọ́n lè débẹ̀ by any means, wọ́n lè ṣe anything, but then wọ́n ní kàn jókòó síbẹ̀ yẹn kàn máa feel cool and doing things anyhow. No, we're gonna demand for accountability from them. It's our country. We have Commonwealth of Nigeria, which is supposed to be available and available to all and accessible by all. And that is what I think we have to. Beyond the elections, ṣe mọ̀ pé nǹkan tá a lè ṣe wà limited, we will do our best to, yeah. But beyond the election, whoever gets there must answer. They are there to serve us. Government of the people, by the people, for the people. That's democracy. Let's make it real. Let's be democratic indeed. Let's demand for accountability from our leaders moving forward. That's all I have to say to the youth right now. That's all I have to say. Thank you.
All right. With what you've just said now, I was moved. I was moved by the way you express yourself and the way you let people understand that Nigerian youths, I don't even know what to say. Why I don't know what to say is because there are a couple of youths that we believe they have things upstairs, but whenever the money thing come in, they tend not to be what we think they are again. And Nigerian youths have been taught in the way that most of them just grow to understand that you have to be a backbiter, you have to be a wayward way, you have to be doing things other way around to just get a quick, to recover things quickly and all that. I don't know how to put it. They have been taught a lot of ways that you just imagine a youth that you ask a youth to go and buy you maybe bread or something. You give the youth maybe 1,000 naira, which you are expecting maybe 20 naira or 200 naira back. Maybe you bought the bread for 800 naira and you need the 200 naira back. All you see is that the youth will be telling you, "Baba, ẹ ti pọ̀ ju gbogbo yẹn lọ now. That's my change, for Christ. You already bought it. Give me my change." All they know now is how to get money, get money.
We are morally bankrupt.
Then the moral is not there anymore. And that is why I'm afraid that even if we ask one of the angels in the heaven to come and rule Nigeria now, do you think that angel will be able to do it?
It will still be corrupt. It will still be corrupt. It's our system. I like what I said.
They have grown a lot of people that to bend them will be a little bit problem. Because for the period of years, Obasanjo was there for 8 years. The one that died before,
Yar'Adua.
Yeah,
Yar'Adua was for how many years? 8 years.
Four,
4.
4 years. And then
good luck.
Good luck.
Goodluck for 8 years, right?
Yes.
4 years. 4 years.
No, 4 years.
4, 6 years.
He used 6 years.
Oh, 6 years.
It was 2 years to
Yeah,
Pẹ̀lú Yar'Adua, but ó lò 6 years.
complete the Yar'Adua. So 8 years, 8 years, that's 16 years.
No, four la máa kà fún Jonathan.
That's what I said, 4 years.
16 years of PDP.
Making Jonathan and the other one with Obasanjo, everybody 16 years, right? So 16 years with Buhari, how many years?
8 years. That's 20.
8 years. 8, but that's 24 years. So that shows that anybody that is a Nigerian youth that was born from 23, 24 years back is corrupt. I'm telling you, because all of them, they don't have, the parents are not there to parent them anymore. We are looking for what to eat, how to do this, and that's what everybody is running out to do. And that has made Nigeria to not go to where we think it should go.
Sir, let me say this, sir. If you remember during the first Buhari and the Idiagbon era, Nigeria was tending towards this heavy corruption there.
Okay.
And there was a program that was brought up, War Against Indiscipline.
War Against Indiscipline.
War against, yeah, war against.
It set Idiagbon.
Who brought it up then?
Idiagbon.
Okay.
It set Nigerian back thinking fast. With that experimental experience that I know, if we got a focused leader, these people will be turned, Nigerians will be turned back to reason. When you stay in your own home and say, this is what I want, your kids might come against it when you started it. But the moment you insisted, you'll find that they stay put. What they need is a clear direction. What we are suffering for is the impunity in Nigeria that people do things. Now, look at it. Until that platform is changed, that there's accountability. You become a governor within a space of 2 years, you've have houses all over the world. No question asked. You become a minister, you are moving with billions of dollars all around. No question asked.
Well,
It will filter that. So the impunity that the people that govern rules without no accountability. And one of the things I got this morning, I believe that the youth should think. And how do they think? There should be people's court. You know what we call people's court. If they cannot establish in an official way, they should put themselves in a group on Facebook, on Twitter, mess these people up. You understand what I'm saying?
We have to demand for accountability.
They have to demand when there's accountability, that you are publicly called chiefs. You are defending yourself everywhere. You are blacklisted online already. Any country they go, they know that your people say you are a chief. So you can, and that, you know the way how powerful word is. Go to people's, you have the platform in their hands. They are just playing with you and they skip. They don't need skip. Make a people's platform. You don't need the government permission for this. People in America, people in Europe, people and all this thing. News filter. And before you know it, you are landing in America like the way they did to this guy in New York. What's his name? Aregbesola. That was running like a, you don't need to beat them up. When he was just coming, you will have made sure you put a poster on the way highway. Then you tell the, seek the permission and put our minister of chiefry is coming to your country. They shame them. When you put them to shame, they will begin to think. Because we have tried the parliamentary system, it doesn't work. When you call them to ask them questions, they start insulting you. When you go out to demonstrate, they carry gun to kill you. Where is the safest place? Let's go. Put them to the whole world. And then by the time the time comes, you don't sue them in Nigeria again. Before they get to UN, you are putting the play card that should help us ask them where was the inheritance of the Nigerian youth. If our president is being charged to United Nations today, say defend how you manage our money, not by any political means, but the youth, they write a letter, they write a proposal, they will consider it.
All right.
You have to change the narrative so that anybody who comes there will feel that he's sitting or not.
I want all the youths that are listening.
That's it.
If you are a youth and you are listening to me now, you can change your life with your hand. How can you do that? Don't follow the holy mob. Òyìnbó yẹn pọ̀. You know the holy mob? You don't know it. Don't worry. That's my dictionary. What I'm saying is that don't just follow people because they are going somewhere. Follow them because you know that where they are going has a reason. Don't follow dogmatically. Follow with sense. I won't talk much on this. I want to go back to the family thing so we can be able to deliberate on it. And after the family thing, then we know what next. But before then, I want to quickly take a short break and hear From Amala Joint. You know that place. I like to go after the Ama Jamala, Ajeni Jamala.
Ẹ ká jàmàlà lẹ́nìí. Gbẹ̀gìrì àti ewédú.
Oh yeah, let's hear the advert first.
Amala Joint. Amala Joint.
Hello, everyone. An amazing joint is here with different African dishes. Amala bula, ìyẹn ẹlẹ́gùsí, semo and okra, suya, grilled fish, ẹ̀fọ́ rírò, jollof rice, plus different kind of swallow and soup. Amala Joint, a very great arena to meet and discuss with your loved ones. Business meeting, dating meeting, and all kinds of meeting. Amala Joint. Order now through Grubhub, Uber Eats, and DoorDash. 281-721-2982. Amala Joint, 6271 Highway 6 South, Houston, Texas 77083. Amala Joint, the best joint to eat the best African food.
Amala Joint.
Welcome. This is God's Glory Enterprises, where you get goods in both wholesale and retails. Gari, elubo, egusi, ubiabata, snails, kulinkuli, ogi baba, both white and yellow, shredded stockfish, iruworo, and many more. God's Glory Enterprises, 17130 Vishnu Street, Suite A, Houston, Texas 77083. Open from 10:30 a.m. to 7 p.m. daily. Telephone 713-501-4910. Check out our clothing and cosmetics items, which is also at cheaper rate. God's Glory Enterprises, your neighbor African foods and clothing depots.
Jesus, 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 there is no other name. Jesus, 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 there is no other name.
Mama, it's about time. Four. So sweet bread. Since I had my first bite, it's all I've been thinking about. And I can't wait to have a taste of So Sweet Cakes too. That bread touches the soul.
So Sweet Bakery, your one-stop spot for your hygienically prepared, nutritious fresh bread and pastries, ranging from African, continental, and of course, a touch of the Caribbean. See ya. Talk about that real, soft, fresh agege bread, white bread, coconut bread, wheat bread, special sardine rolls, cinnamon raisin, fluffy delicious cakes, plus our special tea and coffee. And here's a little secret. You can also order the one and only Agri beans to complement So Sweet Bread. The two together, e be like 5 and 6. Make a stop at 3823 Synod Road, 77082 Suite B, Houston, Texas, or call 713-264-9957. So Sweet Bakery, bringing you the best pastries. No be lie, So Sweet Bread, they butter the soul. Plus, e dey enter medulla. Wella.
All right, welcome back to ABNTV Live, and we are live here like we used to do all the days, every Monday through Friday. It's from 12 p.m. to 2 p.m. And if you're watching for the first time, please let others know that this is what we do every day here in ABN TV. Don't forget, we are here in Houston, Texas, channel 15.6. We're on a local channel. You don't need anything like cable. You don't need internet. All you need is your TV and your antenna. All you need is just put it behind your antenna. I mean, just lock it where the antenna is supposed to be and search for ABN TV, which is channel 15.6. And there you go. We've discussed a lot of things today, and this that is coming from somebody now, how do you think it is? Is it a kind of thing that is okay, or is something you cannot take? Are you guys ready for me? Are you ready?
Olúwa fún wa lókun.
Mi ò gbọ́.
Olúwa fún wa lókun.
Olúwa fún wa lókun. Ọba ẹ̀ tí wọ́n bọ́ ṣe wá ṣe báwọn àwọn top top officials yẹn. Daddy alẹ́ ń ṣe dáadáa ni, gbogbo nǹkan dá àmì lọ síta, everything is okay. Wọ́n ti, in fact, wọ́n tún ń pariwo pé ẹ̀yin ni, ẹ̀yin ni sà. Òun náà tún ní that's all.
Wọ́n gbọ́
Sà mi ò mọ bẹ́ẹ̀ ṣe ní luck yẹn tó everybody fẹ́ràn yín ni o.
wọ́n gbé sórí ìjọ.
Wọ́n gbé sórí chair ni. Okay, what we want to discuss today is about a mother. This mother has two kids. And fortunately enough, one of the kid is a special kid. She is a special kid. Then the other one is a good kid with nothing is wrong with her. But there are two daughters. So these two daughters now, in America, the special kid brings more money than the other one. So the other one is struggling to get job and she couldn't get job.
Oh, they're already old.
They are not too old. They're 20, 25, 26.
Oh, okay.
The two are between 25 and 26. The mother is about 45, 50 years old. Now, a guy is now in their house. New guy that the mother just got.
Okay.
Okay? And whenever anything happened in the house, the guy will be backing the one with nothing. The lady that is looking for job.
Okay.
The mother is always behind that special child, whether she's right or she's wrong.
The special child. Mm.
So this has pissed the other child off. And because of this, she's trying to get back to her mom
Okay.
by seducing the father in the house. So, and fortunately enough, she got her mom there.
Okay.
Now the mom is now saying both the father and the daughter should leave the house for her now. That she won't mind to stay with only the special one.
Child, yeah.
But I know if the mom did not show the disrespect to the first child, which is the child that's okay.
Disrespect or being partial.
Yeah, I think not hearing, is being impartial. And that is what happened, that the child now said, okay, if this is the case, I'm going to get back to you. And that's why she seduces the husband, the new guy, in the new guy now fall for it, and everything is issue ata yeah now.
Fall for it.
Yeah. Hmm.
So as it is now, the mother is about kicking the two of them out of the house. And the daughter is now saying there's no way she's going.
Why?
It's her mother's house. She doesn't have any other job, no job, no anything. And the man already agreed to leave the house because she believes it's a big deal. He doesn't supposed to do that. So right now, what do we do to them? How do we explain? How do we advise them? And who would you like to advise if you are to be the advisor of the family?
Okay, I will start with the mom.
Okay.
Because she misplaced her priority.
You said what?
She misplaced her priority.
Okay.
She's expected to be able to coordinate the house. She lost control of the house.
Okay.
I know the special kids always draw attention. And most places, people doesn't understand that the people that are not special too needed attention. You must learn to square yourself around everything, even including the man. And she created a scenario that makes them to come together. Because the daughter is saying she always takes side with the other one.
Yeah, she always
The man in the house too will feel the same way. But you know that because they feel two against one.
Yeah.
So they form a club, 2 against 2.
2 against 2, yeah.
And this but start rolling. They find more support in each other. So she cooked the soup. She's eating it. The best, now she can't do anything because basically the man will prefer to go out if he truly know he has the heart of the girl.
Okay.
He will prefer the girl than the mother.
Mm-hmm.
Basic, that's man. And the girl, being that she has nothing, she'll be more loyal And she'll be a little bit more faithful. So the woman need to sit down and reanalyze her life. Because if this guy go, somebody else will come. You understand that?
Not the only guy going. The guy will go, the daughter will go.
The daughter will go.
You only be left with only one special daughter and her.
No, And she would might say, I will get another man. But if she plays the same game, she, even the special daughter might now even turn against her. You know the way they behave. Those special people, they can be so funny, they don't know how to hide their feelings. They're still human beings anyway. So she needs to balance her thought that because somebody bringing more money, it happens even when they're not special. When the child is bringing more money, the parent seems to be on the side.
To be on the side of the one that brings money.
Or is bright and they see future, they want to clinch to it. No, don't be. They are all, you never know tomorrow. Play with them, hold everybody alike. Hold everybody alike.
Okay.
Love them the same way. And then you have a peaceful home. So the mother is the one that I will talk to, not the man himself. Because those people have made up their mind. And friendship will lead to something else.
Yes.
You force them to be friends by force.
Yeah.
By circumstances. Nobody like rejection. You're always crying, I'm always there for you. You're always crying, I'm always there. Something will come up.
And The feelings will start.
feelings will come up. They start rolling.
Okay.
And that's my own submission.
All right, the one and only Bukola Sarah. How do you see that?
I want to also approach it from the issue of from the point of sibling rivalry.
Okay.
Parents really need to watch it. I've dealt with many cases like that. It's terrible. They are both her children. Wọ́n ní ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀.
Ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, wàá rí mi pa.
Ah, mo ti kéde.
Ah, bàbá ti answer yẹn o.
Wàá rí mi pa.
Don't even use it. Bàbá said Nigeria is his own child.
Wàá rí mi pa.
So, ìyẹn burú. Yeah.
Manual.
It doesn't matter. Ìkan ló mówó wá, ìkan ni ò mówó wá. You just, as parents, we have to learn to be fair. You have to be learn to be fair. Ìwọ ló bá àwọn méjèèjì. Àbí wàá wá lọ pé wàá wá throw a bad child away with the bath water. You don't do that. So in that ní aspect here, the woman did not do well. I want to go to the man.
Okay.
You are the stepfather to both of them, both the special child and the other child. So yes, you notice that the woman was being partial. Then as a man, I would have expected that you correct it, correct that, not to also take only two wrongs will never make a right. So you have noticed that something was wrong. You now capitalized on that instead of bringing peace. Instead of sitting your wife down, telling her, "Babe, oh, lè ṣe bẹ́ẹ̀ yẹn now. They are both your children."
I disagree.
You know why? But he's the head of the house. Òun ni olórí ilé, because I've seen that when wọ́n sọ pé ọmọ tó bá da ti bàbá ẹ̀, ọmọ tí ò bá da ti tìyá ẹ̀ ni. Whenever something is wrong, people are very quick to push it on the woman, and that's why I started with the woman. She had her own fault, and yes, that has been sorted, that has been analyzed. But the man, that just because you coming into that house or into that home as the husband to that woman gives you the position of the father. So ṣé ká lọ́mọ ẹ náà ni ìwọ ló bí, because now you now chose to take sides, and then ó sunkún, ó wá ń bá ẹ, ó sunkún, ó wá ń bá ẹ, then the next thing is you will now be sleeping with your daughter.
No, I think the daughter seduces him.
Hello,
Ṣé tó bá sì if tó bá yẹ pé mo mọ̀ pé ọkùnrin, we are wired differently and all that, but
Ó padà sí ń tà sẹ́yìn yẹn.
nǹkan tó tọ́ ló tọ́.
No, no, no.
I know men that even if you seduce them, you should have said, "Come on, lọ́wọ́ ṣọ ẹ kó cover up."
Hold on, hold on, hold on, hold on. Let me say something.
So, man yẹn gan.
Let me say something.
Yes.
I will just quickly interject you this way.
Okay.
Go ahead.
You are saying you should have corrected the woman.
Yes.
That woman cannot be corrected.
Ìyàwó ẹ̀ ni now.
No.
Ah, ẹ má sọ pé ìyàwó ẹ̀ ni now.
Hold on now. Hold on, hold on.
Okay.
She has grown herself. Her brain has been wired out of pity.
You don't assume.
No, she doesn't. Hold on, hold on, hold on. No, let me finish.
Oh, she was wrong.
Oh, I'm not saying she. No, what I'm saying is this.
But kò lè change yẹn.
No, she cannot.
Ó lè take to correction. Bóyá kò rí ni.
No, she sees it. She must have seen it.
Ẹ má sọ bẹ́ẹ̀, ṣé wà ń bẹ̀ ni sà.
Listen, hold on, hold on, hold on. This girl, I've been, We were two sons in my mother's hand. I have one daughter, one girl.
Don't delay. Just keep going on this one.
So I've seen that scenario.
I've also seen it firsthand.
So and the funny it's difficult to be changed.
So what are you now saying, that the lady should now take a cue from the man, or what are you talking about?
It's subconscious.
The lady, the mother.
Listen, the mother.
Right now, this is a dilemma. Even if you say she should go, ọmọ màá ríra wọn ta. Wọ́n ti bẹ̀rẹ̀. The taste of the pudding is in the eating. So you send the man away and you send your daughter away, they can even go and be living. In fact, they can marry.
They can marry.
Ah, she's 25.
Yeah, she's 25. Yeah.
Ah ah. Ọkùnrin tó dẹ́ pé kò dẹ̀ ní tìjú, tó yẹ pé step child ẹ̀ ó ti ń bá sùn lábẹ́ mú ẹ̀, what would he now do outside? So
Have they married Papa officially?
we don't even know whether she is married to him, maybe. And that's another thing. No, being a single parent is not an offense. Life happens. But you don't just now open your door to every Tom, Dick and Harry.
The issue that you guys are fighting is that you are saying that it is right for the woman to be corrected, right?
So,
And she is saying, no, the
Yes.
no, she's saying
woman will not take the correction, but you said they should correct the woman.
The woman will not take the correction.
at least the man should have made an attempt.
He must have made an attempt.
You wouldn't know. You wouldn't know because before
An attempt. Then the next thing is not to be sleeping. Kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́ justify ẹ̀.
We are not justifying the sleeping. What I'm saying, nobody justified the sleeping.
Hey.
But she created the scenario. That's what I'm saying. When she created, she made the atmosphere right.
Right.
The man, as we are saying, as the man has due to move out, the man have regretted that I fell.
Kò regret kankan.
he regretted.
Ojú ka mọ́ ni.
Ẹ bọ ojú ka mọ́, ó ti gbà, ó ti gbà.
He
Now sending her daughter out is what I'm trying to talk about.
The daughter has to be out of that place, or else they will kill each other because they are rival this time around, and not just rival.
They will kill each other. They are rival.
She has tasted what the mother is eating all the time. Okay, it's a big deal now.
Was she wasn't a virgin before, was she?
But no, it's a big deal now.
No, it doesn't mean because pushing her out.
It's a big deal. Are you?
It's going to be the same thing like a wrong.
Wait a minute. Let me tell you, it will not happen to you. Your daughter is in your house, and somebody that is dating you and your daughter are living together in the same house.
No, the man will have to go.
That's what I'm saying. But even as at that, the daughter staying with us is not going to work because they will be the rival.
No, not going to work. Let me say this to you. You know the funniest thing?
So she should just go with the man.
Just go. I don't care whether the man will
Because when she leaves, then she's living with the man.
Let.
She will, I don't wouldn't know.
She might not. She might not.
She might live.
She has her choice. She might just want to keep her boyfriend.
But what I want to let you know is that whatever that happened, the woman, which is the mother, has already put the daughter into danger.
She might not want to marry.
And she is the cause of the problem.
Exactly. The sibling rivalry is the cause of the problem.
Yes.
Yeah, I agree with that.
So how many of us believe in sibling rivalry? That it exists more
Oh yeah, it
Ah,
than friends?
existed.
ó exist gan.
It's existed.
Ó dẹ̀ máa ń cause wàhálà.
They kill each other for it.
Do you know because of this, some of our children are no more? They kill some. Some are being, even in Africa.
Some are sworn enemies.
Some
Siblings tó kì í
Yeah.
they can't even talk to each other anymore.
bára wọn sọ̀rọ̀. Yeah.
Only because my daddy love you more than me, or my mom can give you whatever. I remember vividly when I was in Nigeria. I happened to be the last born of the family. I was the sixth child from my mom's side, from my dad child, 17 rèé.
Ẹni kò.
Nínú kò lè continue mọ́, bàbá ti kú, sóò kò lè sí bàbá ti lọ.
Bàbá ti lọ, bàbá ti lọ.
So out of these six, my mom will always believe whatever I say. I don't know how you want to say it o.
Ayọ̀tàndé.
Ayọ̀tọ́dé, tí mo bá rẹ pé màmí ẹ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, kò sí nǹkan kan mọ́, kò sí.
Because you are the weak side.
No, kì í ṣe pé mo weak side, because you know, àwọn màmá yẹn mọ àwọn ọmọ kọ̀ọ̀kan tó jẹ́ wípé wọ́n mọ bó ṣe máa ń ṣe. Ọmọ mi wà tó bá wà nínú ilé, tẹ́ bá ti ń wówó, ẹ ti mọ̀ pé òun ló mú. Ó lè máa yarí pé nǹkan òun kọ́ bọ̀ tó wú ní.
Okay, mo ṣáà mo sílẹ̀.
So my mom know me that mo lágídí gan. In fact, tó bá ń sọ̀rọ̀, tó bá ti sọ correct ọ̀rọ̀, mo sì máa sọ pé kò tí correct, but pé kí n jẹ oúnjẹ àbí kí n mú owó ẹ, my mom know that's not me. So most of the time tí mummy bá tajà gan, owó tí wọn ò tí ì kà orí table, wọn á dà síbẹ̀. Wọn á ní Ayọ̀, máa ní Ayọ̀, má lọ sínú yàrá yẹn, kó dúró síbẹ̀, torí mọ̀ pé màá dúró sí inú owó. But àwọn ẹ̀gbọ́n mi tó ti smart jù mí lọ, wọ́n mọ̀ wípé táyà mi kì í fẹ́ kéèyàn kan fọwọ́ kan ta.
Àwọn para wọn.
Bọ̀dá mi kan wá, Ayọ̀ ṣílọ, Ayọ̀, wọn ní sáà ẹnìkan ti gbé táyà ẹ̀, ó ti ẹ táyà Padà jáde tí mo lọ gbé táyà tí mo tọ́jú ẹ̀ tí mo fi padà dé, wọ́n ti mú owó, wọ́n ti tọ́jú ẹ̀.
Ó wọlé.
Màámi àwa ní ta ló wọnú ilé? Màá ní kò sẹ́nìkan tó wọlé. Ṣó jáde? Ẹ mo lọ gbé táyà mi ńgbà tí wọ́n ní táyà mi àwọn ó gbé síbì kan, gbàgbé táyà wá ń bá ti pé owó tó mú dà. So what I'm saying is, because of that, some people believe rivalry máa ń wà, kò lè sí, kò lè parẹ́ láéláé. Simply rivalry kò lè parẹ́.
But it can be managed.
It can be managed. Bó ṣe ṣe manage ni wípé whenever you know that you want to talk, that you going to be too much backing one, be neutral. Be neutral. Later you can now go and talk to individuals separately so that they don't even know where you belong. But by the time you are letting them know pé mi ò gbà ti Bukky, ẹni tí mo gbà tiẹ̀ rèé, tẹ́ni bá sọ̀rọ̀ òun nìkan ni mò ń tẹ̀lé, it's a big deal.
Ẹni báyìí.
So right now the mother already throw the child away. She's going to be on the street whether she like it or not, until if the guy that is about to leave the house also ready to take her with him.
Wait.
You understand me? Then about the mother, I'm telling you, there's nothing you can tell the mother that the mother will listen to.
Nothing.
Do I tell you why?
Why?
You see, that mother has grown to a level that whether she's working or she's not working, the special child is bringing in a lot of money. Okay? And you as a person that you say you are the older one, tó tí máa pawó wá, have you forgotten that our parent doesn't like, oh, gbọ́dọ̀ tí wọ́n ní ọmọ tó bá mowó wọlé, ó nìyẹ́ ẹ̀ máa yìn.
Yes, no.
Okay? So o lówó, ò tí máa pawó, ò tí máa ṣe nǹkan, fẹ́ máa fọwọ́ lálẹ́ nu lé sórí ẹ̀ yìí ni.
Not even for all alẹ́.
Ẹ fọwọ́ lálẹ́ nìyẹn lọ́dọ̀ òbí nígbà tí ó bá ń kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ju wípé whatever that happen in the house, mother will back the special.
Because àmọ́ nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ gan-an.
No, you know what I say?
Kí ló ṣẹlẹ̀?
No, let me say this to you.
I wish we had a scenario.
No, let
A scenario like, let me say a scenario like maybe the special side is going and all of a sudden ó fẹ́ ṣubú, ìwọ tó jẹ́ àgbàlagbà ó sáré pé kò dìímú, bó ṣe dìímú, ó fi kinní tó fi ń ṣeré tó mú lọ́wọ́, ó fi gbá tẹlifíṣàn, tẹlifíṣàn fọ́. You understand me? Ṣé o mọ̀ pé òun tó fi gbá tẹlifíṣàn wọ́kọ́ ló fi gbá? Ńgbà tán dé tó ń explain pé ó tiẹ̀ fẹ́ ṣubú ni mo wá, ńgbà tí mo wà, ìwọ gan ṣe jẹ́ kó dìde níbi tó wà, ó ṣe lè jẹ́ kó dìde, ó mọ̀ pé kò yẹ kó dìde, ìwọ ló fọ́ tẹ́lì náà, bó ṣe máa ń ṣe nìyẹn. You know, all those attitudes might not let the other one understand the mother, because ó believe the mother will always take that special.
The side of
Though I understand that at times you still need to do, but the mother will have supported that guy, that one, because some of the special one you support, you don't support, is she's still special. You get what I'm saying?
you know what I just discovered is this.
well, unfortunate here.
What I just discovered is that parents should learn something.
It's unfortunate. It's unfortunate. Okay.
Because you just mentioned that it's what you bring in. This is where corruption starts.
Exactly.
What you give me is what I know you for.
Yeah, that.
Ìfàṣẹ rí ọ̀rọ̀ tí owó máa dá sílẹ̀.
So,
Agbára owó gan ò ní ká.
most,
Mo fẹ́ sọ pé ipa owó, mo fẹ́ sọ pé owó ò ní ipa, agbára ló ní. Agbára yẹn burú, kò ká.
Agbára owó gan kò ní ká, honestly.
if you are a man, if you don't have money to your wife, only wise woman will appreciate what they have.
Okay, for those that are watching us, can you please summarize what we are discussing to people?
Oh, yes. So, okay, so yeah, the case today.
Yeah, a lot of people are watching us on Facebook. And they can also call us, let them know that.
Okay, so the case we are dealing with today has to do with a woman who has two kids. They are two daughters, 25, between age 25 and 26. The younger one is a special child, and the elder one is also there. It's not a special child.
But not having a job.
But she doesn't have a job. So she's always at home and all that. And then it's now glaring that the woman, the mother, prefers the special child for some reasons. She's always on the side.
Back in.
And then so there was sibling rivalry. Now, this woman, she was a single parent, and at a point, she got a man. We don't know that she's married to the man or not, but she got a man, and then he came in and was living in the house with them.
No, just a guy that came into the house.
So at a point, they took sides. The mother took the special child, and then the man, the mother's man, yeah, Took the other child. So they were like, the house was divided into two.
Into two.
So as time went on, the romance, okay, the older child seduced the man just to get back at her mom.
So that the mom will know that the mom is hurting her.
Yes, so that was our own way of getting back at her mom. And then, yes, the man actually fell for it. The woman found out, and then everything.
Iṣu àtàyànyàn. Fún àǹfààní àwọn tí èyìnbó wọn fọ́tọ̀fọ́tọ̀ àwọn ò tí ì yé tó ń tà ń sọ ni wípé arábìnrin kan ní ọmọ méjì, ìkan 24, ìkejì 26. Èyí 24 ń jẹ́ ọmọ tí ó kù díẹ̀ káàtó fún, tíjọba máa ń fún ìyá wọn lówó lórí rẹ̀. Èyí 26 wá jẹ́ ẹmọ tó dá pé dáadáa, ṣùgbọ́n tí ò níṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo ìgbà tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ ńlé, orí oní 26 tó jẹ́ bí àgbà ni ìyá máa ń dá nǹkan lé lórí jù. Ó ti wá ṣe léyìí tó ti jẹ́ pé ó ti dé góńgó ọ̀fun ọmọ yìí. Ó wá wò pé ẹ̀yìn tí wá ṣe ọkọ tí ìyá ẹ̀ ṣẹ̀ mú wálé tí wọn ìfẹ́ra wọn tán, kì í ṣe pé wọ́n ti lọ ṣe mọ̀mí mọ́ o, ṣùgbọ́n ọkọ ẹ̀ mọ̀ àwọn boyfriend tí ìyá máa ń gbé wálé tí ọmọ sùn lé àwọn ọmọ. Ọmọ àgbà ń wá wò pé tí wọ́n èdá ìyá mi lára ni wípé ńgbà gbogbo bá ṣe tí mo ṣukúṣukú rẹ̀, ara rẹ̀ ó wà lẹ́ pé ń hot mi gbogbo gbà bí ọmọ yìí ṣe ṣukúṣukú bàbá tí ìyá ti ń ṣukúṣukú fúnra rẹ̀ nù. So ṣukúṣukú tó wá di méjì nísìn, ìyá ń ṣukú, ọmọ náà ń ṣukú. So nísìn ìyá ti wá ká wọn nísìn pé wọ́n ń ṣukúṣukú. Ìyá wa ní àtọmọ o àti ọkọ òun tóun nílé o, káwọn méjèèjì kì í jáde kó nílé, yóò kó òun àti ọmọ tí ó kù díẹ̀ káàtó tíjọba ń sanwó rẹ̀ fún. Àwọn sọ pé ṣé tí ìyá ṣe sọ́dà tó jẹ́ pé gbogbo ìgbà tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ ńlé, kò tiẹ̀ wá sí ìkan tí ilé ìtọ́jú àgbà wọn wá ṣe tó wá tẹ́ ìyá lọ́rùn rí, bí ó ṣe pé kó sá máa bu kó sì máa láàlẹ́ ẹ̀ fún kejì lọ. Àwọn sọ pé tó bá jẹ́ pé ẹ̀yin ni, kí làwọn advice tẹ́ ẹ fẹ́ fún wọn lásìkò yìí? Ṣé kí ọmọ tí àgbà ń kọ́ jáde kúrò nílé bí wọ́n ṣe ní kó kúrò nílé ni? Tó bá sì kúrò nílé, kí ni wọ́n máa jẹsẹ́? Ìrántí pa Amẹ́ríkà làwà wà, ó yàtọ̀ fún Nàìjíríà tá a pè mọ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n dádì rẹ̀ tàbí mọ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀. Pọ̀ wá wá bí nísìn ọ̀ sanwó, ẹ sì ti gbọ́ ọmọ àkọ́bí òun ò níṣẹ́ lọ́wọ́, so kò sí ní tí ì sanwó, kó sì kúrò nílé nísìn wàhálà ni. Ọkọ tí bí sì rèé, òun ti gbà pé òun ó kó nílé pé àṣìṣe ni. Mo rò pé wọ́n ní kó òun wá ṣáà wọ́n fi ṣoògùn pé kó fẹ́ yà kọ́ fọ́mọ ni òun wá padà lọ́lọ́run padà jẹ́ ó ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ jí òní padà lọ sọ fún bàbá pé ó ti ṣiṣẹ́ o. So ohun táwa ń gbé wò nìyẹn pé kí ni kí á wá ṣe fún àwọn méjèèjì. Á ti ṣe òkè tí èdòdò ní ìsìn, iṣu ata kò ti di yanyan nísìn. Ibi tẹ́ ẹ sì ti lè pè wá sí tí wáyé pé WhatsApp lẹ́ bá fẹ́ fi pè, ẹ pè sórí 346-426-5650. Ẹ má gbàgbé, ẹ fi +1 sí +1 246-426-5650, nọ́mbà tẹ́ ẹ lè fi pè mí, tẹ́ ẹ lè dá sí nísìn náà. Ẹ má gbàgbé pé ìkànnì ti ABN Television tí a kalẹ̀ sí ìlú Houston, Texas náà lẹ ti ń gbọ́ wa. Ẹ sì gbàgbé pé kọ́ mi náà yí padà tékútékú rárá. Ṣínà Ayọ̀ Òyìnlọ́lá náà ló kọ tèmi. Àwọn tá a sì jọ ń ṣàpérò náà ní wọ́n wà ní Bishop I.O. Murakiyo ń bẹ lọ́wọ́ ọ̀tún mi, ńgbà tí mo sì ní ìyáàfin Bukola Sarah ní ọwọ́ òsì. Àwọn náà ti ń ṣàwuyewuye ńgbà ìjà tiẹ̀ ti fẹ́ dé gan, torí pé ńgbà Bukola ọ̀sọ̀ tiẹ̀, ó ní kí wọ́n bá ìyá sọ̀rọ̀, kíyà ó gbọ́, kíyà ó lè mọ bí ó ṣe máa ń ṣe. Bàbá bá yarí ń tiẹ̀ pé ìyáwo ni wọ́n bá sọ̀rọ̀, ìyá tó ti fèwé lépo dítí. Èmi náà wàá mọ bí wọ́n ṣe ṣe mọ́mọ́ ya bọ́ sáà àwọn méjèèjì pé etí tí ìyá di kò lè là láéláé. Ìdí tí òfin lè là ní wípé ntí ìyá ti ń sukusuku, ọmọ náà ti sukusuku, kájọ mọ́ gbélé ò lè wọ̀ ọmọ yóò di rivalry o.
Nǹkan tí mò ń sọ ni pé Ẹ n tèmi kàn sọ tẹ́lẹ̀ ni pé instead tí máa yẹn máa fi.
Ibi tèmi bẹ́ẹ̀ dé ń tèmi nù. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí òpó mórí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ má bínú, ẹ̀yin náà bẹ́ẹ̀ bá lè pè wá. When you are watching us on Facebook or you are watching us on YouTube or wherever platform you are watching on Twitter, television, whatever, just put a comment down so that we'll be able to know where you belong to. What is your own advice to this blessed family?
What I was saying is that the man yẹn, instead tó di pé wà lọ ń bá ọmọ yẹn sùn pé whatever, ọmọ yẹn seduce and all that yẹn, kò yẹ kó take sides. Ó yẹ kó bá wọn yanjú ọ̀rọ̀ ni. Alábùkún ni fáwọn tó máa ń
Kò lóhùn ọ̀yanjú ọ̀rọ̀ ń ti yanjú ọ̀rọ̀ nílé kọ́mọ yóò tó máa rèdí kiri.
Ìyanjú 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 á lè gbójú kúrò bẹ́ẹ̀.
Ọmọ tí ò ní iṣẹ́, tí ò sí nǹkan kan.
Then ọmọ yẹn náà wà dájú.
Sọmọ pé àwọn tí ò bá níṣẹ́ máa ń fáyìn gan lé.
Èmi ò mọ kí ló fà lára ẹ̀ pé ọmọ yẹn náà dájú ṣá.
Kò sí nǹkan kan, yọkàn máa mọ́ bóbóbó.
There are many ways of tó máa ṣe fi ewu bá ṣe ń pè náà, fi kinní kan hàn, fi ewu
Ìrònú ẹ̀. Ìrònú ẹ̀.
kó tó fi máa sọ pé tó máa fi grievances hàn, ẹ̀hónú.
Ẹ̀hónú. Ẹ̀rọnú náà ni nǹkan kan náà ni.
Ìrònú, ẹ̀hónú. Ó ní bí ṣe máa fi hàn pé màá wá lọ bá ọkọ ẹ̀, màá mi sùn. Ah, ọmọ burúkú.
Ẹ ṣe mọ̀ pé ìlú ìlà wà tí a sì máa ń ṣe ni pé I want to get back to him.
There are many ways of doing that.
I want to get back to her. I want to let her feel that she's hurting me.
There are many ways of doing that.
You know, when somebody hurts you, there are ways some people believe I can deal.
So ó hurt me, èmi náà hurt padà.
So hurt me. I want to hurt her deeply. And that is what the girl did.
But she's talking like in Nigeria. She's not talking on the custom of this country. When you say the girl is too bad, when we look at the custom of this country, no, the way they behave here.
There is no custom of any country that allows or that would sign off on that.
No.
There is nothing that.
There is kò sí ìlú náà tó máa sọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn àwa
You do understand what I'm trying to say?
Wait a minute, wait a minute, kò ní gbọ́.
òkè.
Okay.
Èdè tí òfin ní gbọ́ pọ̀.
Okay.
Obìnrin ní ń já lórí jẹ.
Okay.
Òótọ́ ni mò ń sọ, òótọ́ ni mò ń sọ.
Bí wọ́n sì ti ń jáyàn lórí jẹ. Ó parọ́, àpérò lọ pa.
Because in this time that I've seen, have you seen road rage?
Okay,
Road rage.
I've seen it. Wọ́n ṣe fún mi rí.
Somebody got so mad because you drive and the next thing is shooting you.
So ṣé shooting ló yẹ kó jẹ́ lórí wípé ọkàn fi mọ́tò gbá mi sọ́yẹ kán
So can that happen in Nigeria?
Nítorí pé ní Nàìjíríà a ní access ìbọn.
yìnbọn?
Wọ́n ní ìbọn wọn ò lè ṣe é.
Pété bá níbọn wọ́n yìn, àwọn èèyàn yìn,
Wọ́n ṣe wọ́n yìí wọ́n ṣe
Wọ́n lura wọn ní.
àwọn èèyàn yìn sẹ́.
táwọn yìí wọn.
Ẹni tó lè tìyàn sínú gọ́tà tí ó rọ̀ sínú omi tí ó nìkan máa mú mi gọ́tà wà láì yóò yìnbọn. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ gbogbo àwọn onígbọ̀wọ́ ètò yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan: BSA Logistics, Grace and Solid, Amala on Point, Daniel Fashion, Finger Licking, Anoluwa African Store, God's Glory, Glory of God, Unique Beauty Parlour, Sunrise African, wotunu Aegis Insurance, Suya on the Spot, Amala Joint, Daniel Fashion, mo ti sọ gbogbo ẹ̀ náà, Bishop Remi Michael, Dagunduro and So Sweet Bakery. Thank you everybody for being there with us, and we want to say big thank you to you, and we want to say God will continue to guide you. Lórí ètò yìí, I can see a lot of people now start coming in, coming in, coming in, coming in, coming in to see what we are doing. It's very, very pathetic for a lady to be siding one child. It's called the sibling rivalry, and I am not in support of that.
Yeah.
I have my own kid. You have your own kid, you have your own kid, if not children. Are you have a children?
Children. You have children.
Okay, we all of us have a children.
Children.
So if we have that, I will suggest that bẹ́ẹ̀ bá ti ń bá ọmọ kan wí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má jẹ́ ká máa take side ọmọ kejì púpọ̀ jù. Àkọ́kọ́, ẹ kẹ̀yìn àwọn ọmọ ń dára wọn. Ẹ jẹ́ àkọ́kọ́ gbàgbé pé wọ́n jẹ́ ìkan jẹ́ special kínní tí ó bá jẹ́ special tó wá pé kan mú wọlé, kan mú wọlé ní ńkọ́, táwọn méjèèjì sì ń gbìyànjú wọn. Please, ẹ má kẹ̀yìn àwọn ọmọ dára wọn. All you need to do is do your own best and leave the rest. Tell them the bitter truth, whether they want to listen or not. Just tell it the way it comes. Thank you so much, everybody, for being part of the show. Thank you, Bukola Sarah Ẹ̀yin Lójú Olódùmarè, ọmọ bàbá ẹ̀.
Ọmọ bàbá ẹ̀.
Thank you for coming on the show.
Thank you.
And I want to say a big thank you to Bishop Io Morakinyo. Thank you so much for being there for us.
Ẹ ṣé gan, God bless you.
Thank you. And I want to say a big thank you to Georgina Bako that has been behind there, Ọlọ́wọ́ button tó ti ń tẹ everything. God bless you. Ojú òní tiẹ̀. A big thank you to everybody that have been watching this show, especially from the inception. Àwọn kan ti wọ wá láti bẹ̀rẹ̀ tó ti gbádùn oríṣiríṣiríṣi. Bá a ṣe máa ń ṣe nìyẹn ní gbogbo ọjọ́ from Monday to Friday. That's what we do between 12 p.m. to 2 p.m. every day, Monday through Friday. And this is how we do it on our Facebook. So if you are just being part of it for the first time, please don't forget to join us tomorrow. It's going to be very, very, very exciting.
Friday olóyin ni kẹ́pẹ́ o.
Yeah, it's going to be very exciting. Ṣé ẹ mọ̀ pé Friday olóyin ni? Ìgbà náà ni mo máa ń wọ bùbá kẹ̀kẹ́, ìgbà lẹ́mú gbá àwọn èdè kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Tomorrow is going to be excited. I mean, exciting.
Exciting. Yeah.
Exciting.
Ẹ ti yé wa.
Idiot. Kò tiẹ̀ kí ìbò kankan, idiot. Yọ kàn máa sọ ìbò bíi kínní. Ẹ̀yin tẹ́ ẹ gbé ìbò náà yẹn ṣe é.
Àwímọ̀ ọ̀pọ̀lọpọ̀ bẹ̀.
Ayé mọ̀ ìpọ̀lọpọ̀ má máa ṣàwí mọ́mọ́.
Ọ̀dà wa.
Mo yẹ bí náà.
Èyí tí mo ṣe gan wà tó ìtọ́ wa ṣe.
Òun náà ní.
Wá wé ìbọn ní àti ìbọn tí wọ́n ní Yorùbá.
Ìbọn mi gan ò tó nǹkan. Náà ìbọn tèmi ò tó tiẹ̀.
Ó kàtàláìsì.
Títí
Ó neutralize yẹyẹ ní nǹkan láti pàkẹ́ ní.
So tomorrow is going to be exciting and I want you to be part of the show. Don't forget tomorrow you have to call a friend to watch the show. It's a show that helps people out of their troubles, problems, okay? All you need to do is just write whatever you want us to say, you want us to discuss, write it and send it to us, or you just do that on Facebook for us. We'll pick it and we'll be able to discuss it. Thank you so much. My name again is Shina Ayo Oyinlola. Tekuteku làárà dáre, tọmútọmú ńlá fẹ́bìrin lé bàbá tó bí mi lọ́mọ. Ẹni àlàáta aláyà àtàtà lẹ́nu àtẹnu àtàyà bákan náà ìgèlè kù. Èmi èrè o tí mo bá nájà tí mo dáná mo bó òṣàjà mo sì dó òṣà. Èmi kan náà ni mo bọ́ lọ́wọ́n bàjá tí ẹ pé mo dá Ọlọ́run ọba. Àbẹ Ọlọ́run ọba ló dá mi. Ẹni Ọlọ́run dá ni mí o. Mo ṣe farawé o. Gbogbo wa pátá àní sórí burúkú. Aburú ò ní fi lé wa ṣòde, èmèrè ọmọ ò ní fi lé wa ṣọ̀dẹ̀dẹ̀. Bọ́ bá ti ń kọmọ tí ó balẹ̀ jẹ́ bọ̀nàjà Ọlọ́run ọba ò ní jẹ́ ó wáyé. Ọ̀dẹ̀ tí mò ń wò yìí, ọ̀dẹ̀ ayọ̀ ni ọmọ jẹ́. Ẹni tí mò ń wò yìí, olórí ere lọ́mọ jẹ́. Gbogbo ohun tẹ́ tẹ̀lé ní gbogbo ibi tẹ́ máa lọ lónìí, ẹ máa rí àánú Ọlọ́run ni. Àánú Ọlọ́run ní jìnnà sí mi, kò ní jìnnà sẹ́yìn náà. Lágbára Ọlọ́run, yọ máa ará bàbá ńlé ayé wa báyìí. A máa wá rí náà mọ̀ rí lò nínú ìdùnnú, nínú ìgbéga, nínú ìfọ̀kànbalẹ̀. Ẹni tí yóò ní jẹ́ ká jẹun yó, Ọlọ́run ó jìnnà, yóò jẹun ó jìnnà sí wa. Lágbára Ọlọ́run. Ń ṣe mí bí kí n mọ̀ ṣàdúrà rẹpẹtẹ ṣùgbọ́n àìní ṣọ́ọ̀ṣì wọ́n affect mi. Till I see you tomorrow. Bye for now.
Glory of God African Food Store, your one-stop grocery shop for a wide variety of international products such as pomo, asafish, mangala, stockfish,
Akamu, ogi, and African bread.
and various food and soup condiments. Our products are always fresh, conveniently available, and professionally packed. Our store is known for its professional, quick and express service. Come visit us today at the Glory of God African Food Store. We are located at
12719A Business Street, Houston, Texas.
77099. Call us today on
281-498-7747.
Our customer service always on point.
Glory of God African food.
And Lord of Lords, oh, so great you are, doing marvelous things. Everything written about you. Yeah.
I love you, Jesus. Thank you, Jesus. I love you.
When it comes to eating African food like you are in Africa, don't just call for jollof rice. Ask for grains and solid jollof rice, grains and solid fried rice, grains and solid ewa going, grains and solid porridge yam, pabambari rẹ̀ ní grains and solid amala on point. Gbẹ̀gìrì àti ewédú lórí àmàlà tó fẹ́lẹ́ tó ń gbóná fẹlifẹli with your choice of meat or fish. Roundabout ní abọ́dí, ṣàkíní àbẹ́dọ̀, ẹja aláràn lẹ́ǹfẹ́ ni àbí croaker, bó sì jẹ́ tilapia ni, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ tiwa. At Grains and Solid Amala on Point, just give us few minutes to prepare what you order and boom! You have it exactly as it is pictured. Grains and Solid Amala on Point. 11134 Highway 6 South, Sugar Land, Texas 77498, Suite 216, or Grains and Solid Amala on Point at 12306 Bichno Street, Houston, Texas 77072, inside the Shell gas station. Telephone 832-295-3570 or cell phone 832-692-0465. Greens and Solids on Facebook, Greens and Solids on Instagram, or www.foodatgreenandsolid.com. Food as it is in Africa. Grains and Solid Amala on Point. See you there.
Without auto insurance? Do you know the time and money you'll spend if you're caught? Why risk it? At Aegis Insurance, we have several insurance carriers to tailor your specific needs. We offer low rates on liability starting from $38 a month. For two vehicles, $65 a month. No driver's license, no problem. We accept Texas IDs, passports, international driver's license, and expired driver's license.
Pay 3 months in advance and save 20% on auto insurance. We offer discounts for switching over to Aegis, as well as good student discounts. Buy by phone, pay by phone. It's just that simple. It's our job to meet your needs when no one else can. So don't get caught driving without auto insurance. The law requires you to have liability. Call Aegis Insurance today for a free quote and start saving money.
Grains and Solid fried rice, Grains and Solid ẹ̀wà àgọ̀yìn, Grains and Solid porridge yam, pabambarì rẹ̀ ní Grains and Solid Amala on Point. Gbẹ̀gìrì àti ewédú lórí àmàlà tó fẹ́lẹ́ tó ń gbóná fẹlifẹli with your choice of meat or fish. Roundabout ní àbọ̀dí ṣàkíní àbẹ́dọ̀, ẹja aláàrán lẹ́ǹfẹ́ ni àbí croaker, bó sì jẹ́ tilapia ni, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ tiwa. At Grains and Solid Amala on Point, just give us few minutes to prepare what you order and boom, you have it exactly as it is pictured. Grains and Solid Amala on Point. 11134 Highway 6 South, Sugar Land, Texas 77498, Suite 216, or Grains and Solid Amala on Point at 12306 Bichno Street, Houston, Texas 77072, inside the Shell gas station. Telephone 832-295-3570 or cell phone 832-692-0465. Grains and Solids on Facebook, Grains and Solids on Instagram, or www.
Gẹ́gẹ́rẹ́.
Hi everyone, I'm Princess Abiodun Oluwakemi Oshodi, one and only Owo Mama Dami Crane.
Hi everybody, it's your girl Ara Show.
Oh, my name is Oluwatoyin Oke, and we are here live with Mr. Shina Ayo on ABN TV. Peace.
Trying to do something. What is it?
Yeah, my daddy just passed away.
Oh, ọmọ òkú ọ̀run.
Sorry about that.
Ọmọ òkú ọ̀run ni o, and I miss my dad.
Ọmọ òkú ọ̀run, sorry o. Oh.
He passed away June 17 in Nigeria at 87 years old.
Okay. Ah, wọ́n padà dé ni.
The
Said we're going to have celebration of life for my dad, September 30, 30th of September.
Okay, and where is it going to be?
The venue.
Expo Event Center. That's 1500 Bison and Bellaire.
Bellaire Boulevard.
Former Phoenix Hall.
Okay.
Now Expo Event Center.
Kí la máa fi wọlé àbọ̀fẹ́ ni?
Well, ọ̀fẹ́ ní ìgbàlà o, Olúwa ṣe sí.
Ẹ má ṣe ni ò jẹsẹ̀ bó o.
Is it just by
But
Mò ń bọ̀ o.
invitation or everyone is welcome?
Is it strictly by invitation?
Is it an open invitation?
I'm not going to restrict good people because èèyàn tó dá ló wà ń sọ̀rọ̀ àdé mi.
And you're a public.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí ìfàǹkárá wa wọ̀nyí náà kẹ́ wo bó ṣe rí.
Ẹ jẹ́ àrí àǹkárá dà. Ẹ sọ̀rọ̀ àǹkárá látẹ̀kọ́. So,
Aná àǹkárá ṣe ráǹkárá wa.
ara gbé wá bí, gbé wá bí, gbé ara.
That's
Very beautiful.
Beautiful fabric.
There's Ankara for the
aná àǹkárá $50.
Wow.
event.
$50 ni.
And the hat
Èló ni?
$50 ni.
Ọ̀pá mélòó?
6 years.
Ọ̀pá mẹ́fà ni.
$50 for ọ̀pá. Ah, that is good.
Ọ̀pá mẹ́fà.
Ṣé àti fìlà ọba fìlà dé?
Ta àwọn tó bá rà náà máa fún wọn fìlà sí. But àwọn tí ò bá rà àǹkárá náà, wọ́n ní fìlà, wọ́n ní gèlè $20.
Pẹ̀lú ẹ̀. Èló ni fìlà? So nǹkan tí mo sọ pé ṣé tí n bá ti fún $50 owó àǹkárá.
Màá fún yín fìlà sí.
Ah, ayé mi o.
It's new filler.
Bí tó ti lè rí àǹkárá yìí, World Lace lórí Bissonnet, ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ bó náà ti lè ríra. Okay.
Dabira Jewelries ní store níbi tí Jolly Jolly wà. That is orí Highway 6 and Elif Clothing by that Easy Tag.
Lórí Highway 6. Ọ̀dọ̀ àwọn Àmàlà joint side.
Gbogbo àdúgbò yẹn ni.
Àwọn Amgri Logistics nǹkan kan yẹn.
So ó ti wà lórí invitation wa, phone number wọn wà ń bẹ̀. A tún lè rí lọ́dọ̀ Olúbùnmi Òtúbánjọ, ìyá alias Ìyá Paul. And tailor tó dẹ̀ mòye tún ni wọ́n ti bá wa negotiate. Tá a bá fẹ́ rán ó lè kú, ó lè kú Ìbàdàn ni.
Ìjà ẹ ó lè kú.
Kò bówó púpọ̀ dé.
Yóò tó èlò.
Bágbádá $20 péré lọ́pẹ́.
Ayé mi o.
A dẹ̀ tún ní tailor ọkùnrin náà tó tún lè rán tẹ̀yìn ọkùnrin ní ìbá $50 ló ń gbà.
Wow. Èló nìyẹn máa dé? So $100 tí àwọn dẹ̀ fẹ́ ṣe é bẹ́ẹ̀.
Wọ́n ní bàbá àwọn ló kú. Àwọn fẹ́ ṣe Bádéwálé Àyùbá ṣe ní bàbá òun ló kú. Tó ní nǹkan tó bá wùn ẹ́ ní kó lọ ṣe.
Wow.
Wàsíù Àyìndé náà ní bàbá òun ló kú. Wípé kò ń ṣe bàbá ẹ̀. So àwọn èèyàn love bàbá yẹn púpọ̀ jù.
So as it is, please, I want everybody to support Auntie Kemi Oshodi and let's do it together. Just $50 for the Ankara. She just said it now that when you have the Ankara, fila goes with it. And mind you, if you're a lady, don't ask me whether your gele go with it. I think the gele is separate, right?
How much is gele?
Yeah.
Gele separate, $20 the gele.
And if you don't want the
$20.
Okay, so all the ladies will be $70 altogether.
asoebi, you can buy the gele. But I think it's good for you to have the asoebi. It's cheap, $50.
Yes, it's cheap. Yeah.
So bó ṣe jẹ́ nìyẹn o, nítorí àwíjàre kí itọ́ kó tán lẹ́nu.
Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network (ABN) is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network (ABN) will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at
10039 Bissonnet Street, Suite 338, Houston, Texas 77036. Telephone 346-426-5650 or 832-490-8203.
website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage.